أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Alhamdulillah. A dá ọpẹ́ fún Ọlọ́run Ọba, ọba tí ó ní kí Ramadan ti ọdún yìí kó ṣojú wa. Gbogbo wa nílé lóko, wọ́n ti announce pé wọ́n ti róṣù báyìí. Sultan of Sokoto, àwọn náà ti announce báyìí wípé wọ́n ti rí oṣù. Wọ́n ṣẹ̀ṣẹ̀ announce tiwọn láìpẹ́ yìí ni. Gbogbo ẹ̀yin tí ẹ báyìí tí kí tàràwí, ẹ try kẹ́ lọ kí ìrun tàràwí, ìrun tá a máa ń pè ní aṣárí, ẹ lọ kí, nítorí pé ládẹ́ ẹ̀ pọ̀ gan. Ẹ rí i pé ká sọ fáwọn èèyàn gan, òun ni oore ńlá tí à ń jẹ àǹfààní ẹ̀ lọ́wọ́. Ẹ láti sọ fáwọn èèyàn, ẹ bẹ̀rẹ̀ sí ní pe gbogbo àwọn èèyàn. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni sùn láì gbọ́ pé wọ́n ti róṣù. Ẹ pè wọ́n, kí wọ́n á ṣe pé kán gbọ́ pé wọ́n ti róṣù nìkan. Nǹkan méjì ni wọ́n fẹ́ fi ṣe. Wọ́n fẹ́ fi kí tàràwí, kán kí tàràwí alẹ́ yìí, ẹ̀ nọ́fìlà tá a máa yàn lẹ́yìn ìṣá ẹ̀. Gbogbo ẹ̀yin náà tẹ́ bá ti ń gbọ́ mi, tẹ́ bá ti kí, ẹ̀yin náà sáré lọ kí. Àwa ṣẹ̀ṣẹ̀ kí tiwa tán ni. Ẹ mọ̀ pé láti bí ìgbà tí mo ti ń ṣe wáàsí ìrọ̀lẹ́ ni mo ti announce pé wọ́n ti rí oṣù ní different parts of the world. Saudi Arabia náà, wọ́n ti kéde tiwọn, wọ́n dẹ̀ ti kí ìrun tàràwí ní Saudi Arabia. So ní Nàìjíríà náà, Sultan of Sokoto ti announce pé wọ́n ti rí ní different parts of Nigeria, tó túmọ̀ sí pé tọdún yìí Ọlọ́run tún ṣe nírọ̀rùn gan-an. Èyí tó wá ń dáa jù òun ni pé kí gbogbo wa ká lọ kí tàràwí. Àṣẹkí tiwa tán sìn ní bọ̀, ọ̀pọ̀lọpọ̀ mọ́ṣáláṣí ti kí, so it's not too late láti kí tàràwí ń sìn, torí ẹ̀yìn ṣáì ló wà. So iye tó bá lágbára kó kí. O lè kí 8, kó dẹ̀ fi ṣáfù ìwítìrì lé. O lè kí 10, o lè kí jù bẹ́ẹ̀ lọ, o lè má jẹ́ ó tó yẹn. So kódà tán bá ń kí, tẹ́sẹ̀ bá ń ròyàn, èèyàn lè jókòó, kéèyàn ṣáà rí pé òun kọjú sí kíblà. So wọ́n gbà ní ààyè kéèyàn jókòó torí pé nọ́fìlà ni. So ṣùgbọ́n ká kí yẹn, ó ní ládàá gan. Mo kí gbogbo yín o, Ramadan Kareem. Ẹ rí pé ọ̀rọ̀ wa tó ọpẹ́ báyìí. Ẹ rí pé yẹ ká máa dúpẹ́ fọlọ́run Ọba. Àwa náà rèé ní ọdún tó kọjá tí à ń sọ pé Ọlọ́run, ha, má má ṣe Ramadan eléyìí ní àgbàmọ́ fún wa. Ẹ̀rí tọ́lọ́run Ọba tó wá lọ́rẹ̀ ẹ̀mí wa títí wá di àsìkò yìí. So ẹ má gbàgbé pé question and answer òun la wà. Bẹ́ẹ̀ ṣe bí ẹ ṣe ẹ máa kọ question yín sìn, so that tí n bá ti bẹ̀rẹ̀, màá kọ́ bẹ̀rẹ̀ sí ní answer gbogbo ẹ̀ ni. Ẹni tẹ́ bá ní question, you can write your question. Ramadan Kareem. Àwa kan sáárà sọlọ́hun Ọba, àwa kan sáárà sọlọ́hun Ọba, ọba tí ò dojú àdúrà tiwa. Àwa kan sáárà sọlọ́hun Ọba. Ọpẹ́ ní fọlọ́hun. Agbára wa ò dè ní, Ọlọ́run Ọba ló ṣọ́ wa dè ní. Ìbéèrè méjì mo rí o. So how many raka fún tàràwí? How many raka? So ẹ lè kí 10, ẹ lè kí 8, ẹ lè kí 20, ẹ lè má kó tẹ̀lé má tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tànà Muhammad sallam ò máa ń sábà kí raka 11. Ìtumọ̀ ẹ̀ ní pé ẹ lè kí 8, kẹ́ fi ṣáfù wítìrì kó pé 11, tàbí kẹ́ kí 10, kẹ́ bá fi wítìrì kan sí kó pé 11. Tó bá dẹ̀ wù yín, ẹ lè kí 10, ẹ rí, ẹ lè kí 10, kẹ́ wá tún ṣe ṣáfù wítìrì kó pé 13. Gbogbo ẹ̀ náà ni ó ní ládàá. So mo ti rí question bíi mẹ́rin tí mo ti note o. If you have more questions, let's know. Okay, question ti di márùn bẹ́ẹ̀ yẹn. Okay, I have six questions already. So please ask your questions, then we'll start the answer, inshallah. Ẹ jẹ́ ká máa fi eléyìí.
Ọ̀pọ̀lọpọ̀ question tá ti answer lánàá la tún rí, but a tún máa answer ẹ̀ṣà inshallah. So if you have any other question, inshallah, in the course of the explanation. Okay. Okay, mo ń rí àwọn question yẹn kọ́ o. Okay. Okay. We are still writing the questions. We will soon stop. Okay. You have 5 minutes more to ask your questions. Then I will start the answers. Please go ahead with your questions. You have 3 more minutes to ask questions. Can someone break fast because of national football match? Okay, if he is a player. Ulcer. Question on ulcer. Injections. Can I perform Taraweeh now? Yes, you can perform Taraweeh. You can leave this program now and go and quickly do your Taraweeh. Pregnant woman. Pregnant woman. Yes, somebody is helping me to answer. Very good. That's a very good effort. Anybody can answer if you have answers to it. Time to stop sahur. Yeah, what we fast in the month of Ramadan, but neglect 5 daily prayers. Okay. Is Taraweeh compulsory? Okay.
Hello.
Salamu alaikum warahmatullahi ya Sheikh.
Wa alaikum salam tula baraka.
Ẹ̀ka lẹ ẹ̀kọ́ àdó tẹ̀sí sá o.
Alhamdulillah, alhamdulillah.
Ọlọ́run járe pẹ́ta.
Àwa nìyẹn.
Ẹ dákun, bàbá wádìí kọ̀ọ̀kan lọ́dọ̀ yìí sá.
Yes.
Ìkan ní àwọn ọmọ ìyá pè mí sí, wọ́n wà níbi iṣẹ́ oṣù náà. Wọ́n wá bèèrè pé tí Ọlọ́run kádà kí wọ́n róṣù bá kí bèèrè bóyá Ọlọ́run ṣe kí sáà tó wà náà sá.
Bẹ́ẹ̀ni. Wọ́n ti róṣù ẹ̀ Sultan náà ti announce.
Ok sá, jẹ̀dá kàlà ẹ̀ Ọlọ́run járe jẹ́ Ọlọ́run fún pàmbádà sá.
Àmín, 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 àmín.
Salamu alaikum.
Wa alaikum salam tula. Okay. Some of you can even call me directly on the line 080 6136 9280. You can call me directly and ask your question in the course of this lecture. Ẹ lè béèrè question yín directly. Okay. So ìyẹn yín tẹ́ bá wà online, ẹ̀yin tẹ́ bá wà online, ẹ lè call also. Okay. So let's start. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Alhamdulillah Rabbil Alameen. So let's begin to note the very, very important points. The number to call is 080 6136 9280. Aha. 080 6136 9280. 08061369280. So, but let me start. Àwẹ̀ tá a fẹ́ gbà yìí, the first thing tí gbogbo wa gbọ́dọ̀ mọ̀ òun ni pé Ọlọ́run sọ ní Quran chapter 2 verse 183, mo ṣàwẹ̀ yìí lọ́ranyàn lé yín lórí gẹ́gẹ́ bí mo ṣe ṣe lọ́ranyàn láwọn tó wá kẹ́ tó wá, so that ẹ lè ní ìbẹ̀rù Ọlọ́run. So that's the first point a fẹ́ ká mọ̀ lálẹ́ yìí, ìbẹ̀rù Ọlọ́run. Ṣé gbogbo question tá à ń béèrè yẹn náà, gbogbo question tá à ń béèrè yẹn, ìbẹ̀rù Ọlọ́run ni wọ́n ń pè ní atakwa. So ìbẹ̀rù Ọlọ́run ní àwẹ̀ ìfẹ́ achieve. Àjẹun o, àmọ́mi o, àsùnmọ́yàwó, ìbẹ̀rù Ọlọ́run òun ni àwẹ̀ yẹn fẹ́ achieve. So téèyàn ò bá ti níbẹ̀rù Ọlọ́run.
Salaam alaikum sir. Ẹ jọ̀ọ́ sir, ṣé mi lè kí tàràwí yẹn sìn?
Ẹ lè kí tàràwí ń sìn, ẹ kí, ẹ kí. Okay.
Okay sir.
So hello, hello.
How are you, sir?
Wa aleykum salam tula.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè ìbéèrè kan ní sir.
Ó yẹ béèrè béèrè yín kíákíá.
Ẹ sà, mo ní nínú Ramadan, àwẹ̀ tó abẹ́rẹ́ COVID-19 wọ́n fún yẹn tí a bá gbà ní tí a bá lẹ́ gbà rẹ̀ lọ́wọ́, sójà àbí kò jáwé?
Kò jáwẹ̀, abẹ́rẹ́ COVID-19 ò jáwẹ̀.
All right.
So now, ìbẹ̀rù Ọlọ́run, taqwa, the first important thing you must know. Fasting is not just about not eating or not drinking. Fasting is beyond not eating, not drinking. It's about being obedient to Allah. Hello.
Salamu alaikum.
Wa alaikum salam to barakatuh.
A kú ọdún, à ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o.
Àmín, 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 àmín.
Orúkọ mi ni Abdulwaheed Adébíyí Adébíyí. Àti Amẹ́ríkà ni mo ti ń pè.
Ok, láti Amẹ́ríkà, ok.
Láti Washington State. So ọ̀sán làwa ṣì wà báyìí.
Now.
Ẹ jọ̀ọ́, kíní kan ni mo fẹ́ béèrè, ẹ jọ̀ọ́, ẹ má bínú o.
Now.
Mo ti rí nínú comment táwọn èèyàn kọ, èmi kan ti kọ comment. Ẹ jọ̀ọ́, tàràwí tàràwí tá à ń kí àti nọ́fìlà tá à ń yàn lóru, ṣé ó compulsory àbí ó possible kéèyàn reduce ẹ̀?
Ẹ Èèyàn lè reduce ẹ̀.
Ẹ jọ̀ọ́.
Tẹ́rí tí Ọlọ́run bá ti ní kánábì sọ nǹkan fún wa, nǹkan yẹn ó ṣe pàtàkì. Ṣó ti yé yín sìn? So ẹ mọ̀ pé nínú Quran, ẹ máa rí nínú Quran tọ́lọ́run máa sọ fún wa pé nínú Suratu Muzamil, aniya ayyuhal Muzamil, Quran chapter 73, kùmí leila ilá kọ̀lílá, ìwọ tó ń sùn, dìde kó o yan nọ́fìlà. Ṣó yé yín sìn? So Ọlọ́run ó wà ní Quran rẹpẹtẹ, Ọlọ́run ló ní ká dìde lóru, ká dìde lóru.
Ó yé mi.
So question ṣó compulsory compulsory kò necessary mọ́, pé Ọlọ́run ti pa á láṣẹ fún wa. Ìgbà tó ń sọ nípa àwọn ẹni re, ó ní kánú kọ̀lí lámìnà lẹ́ẹ̀lì mọ́yàjáwòn, díẹ̀ náà fi ń sùn lóru wọn. Àwọn tó máa ṣoríire yẹn, wọ́n máa ń dìde lóru tó máa ń pè òun Ọlọ́run ọba. So ẹ jẹ́ kí so kò wá ń ṣe dandan pé kẹ́ kí a particular number. Ṣó yé yín sìn? You can reduce the number. You can, tó bá dòru sìn, ẹ lè kí méjì, ẹ lè kí mẹ́rin, in fact ẹ lè kí mẹ́fà, bó bá ṣe rọ̀ yín lọ́rùn ni.
Ẹ wo, ẹ jọ̀ọ́, ibi tẹ́ dé yẹn gangan tí wọ́n máa ní agbọ́dọ̀ kakéwu kan 21.
Ah, irọ́, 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 ẹ má tẹ́tí sí yẹn. Ẹ lọ ka Quran, ẹ lọ ka Quran 73 verse 20.
Ẹ ṣe, ó máwọn èèyàn gan sá nínú Islam.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tó bá fẹ́ gbàwẹ̀, tó bá di jí, bóyá o ṣe kàbàkàbọ̀ jí nìkan bíi after 4. Tó ṣe máa lọ yan lọ́sìn.
No, tó bá jẹ́ méjì lẹ lè yàn, tó bá jẹ́ mẹ́rin ni. Then súrà tó bá rọ lẹ́yìn Fatia, ẹ fi súrà tó bá rọ̀ yín lọ́rùn sí.
Tó bá rọ̀ yín lọ́rùn, ẹ ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe o, dúpẹ́.
Ok, so ẹ̀yin èèyàn wa, ẹ má gbàgbé nǹkan tí mo kọ́kọ́ sọ o. Ẹ jọ̀ọ́ o. Ẹ ó lẹ́ni tí ó bá tí ó jẹ́ pé ẹ kò jáwọ́ nínú, ẹ hold on, ẹni tí ò jáwọ́ nínú ìwà àbàjẹ́, tí ò jáwọ́ nínú ìwòkuwò, tí ò jáwọ́ nínú ìsọkúsọ, ó lóun ò ní nǹkan kan fi àwẹ̀ ẹni náà ṣe. So ẹ jẹ́ kí bẹ̀rù Ọlọ́run tóbi lẹ́nu wa. Yes, go ahead, ta ni ẹ?
Sàmà lè kú sà.
Wa aleykum salam sula.
Yes sir, nífẹ̀ẹ́ join group, mo wà ní pé ẹ ti parí ètò.
Àti parí, àwa online.
Tàràwí tí ẹ̀ ń ṣàlàyé yẹn.
Yes.
Mo ní báwo ni mo ṣe lè gbà ní ìyẹn tí bá fẹ́?
Àníyàn tàràwí, inú gbáàyà ló ń wà. Kò sí àníyàn kan tá a gbọ́dọ̀ sọ jáde, inú ọkàn wa. Ẹ ti ẹ rí bẹ́yìn sọ̀rọ̀ ń sìn pé lọ́kàn yín, ẹ ti ní lẹ́mìí pé mo fẹ́ kírun fọlọ́run. Wọn kì í fẹnu sọ, inú ọkàn ló wà. Ó ti yé yín sìn? So àníyàn ní nǹkan tó yí sí jù. Kí ló ní lẹ́mìí? Ṣé nítorí Ọlọ́run ni ló ṣe fẹ́ kí? Ó ti tán. Irú àwẹ̀ tá a fẹ́ gbà yín sìn, gbogbo alamati láníyàn ẹ̀. Ṣé rí gbogbo nǹkan òun ni a máa ń dà níyàn. Tó bá fẹ́ tọ́mọ, wàá ní lẹ́mìí pé mò ń tọ́ nítorí Ọlọ́run. Tó bá fẹ́ ràn ìyàwó ẹ̀ lọ́wọ́, wàá ní lẹ́mìí pé mo fẹ́ ràn lọ́wọ́ nítorí Ọlọ́run. Tó bá fẹ́ ràn ọkọ lọ́wọ́, wàá ẹ̀mí ló máa ń wà. Tó yẹn ń sìn, tó bá ń gbéra lọ ibì kan, sí ti wà lẹ́mìí ẹ̀ nǹkan tó fẹ́ lọ ṣe. Íńtẹ́nì kankan ò rí tó jẹ́ pé òun nìkan lòun rí náà ń pè lánìyàn.
Okay sir.
Now,
Salam.
So ẹ jẹ́ kí n dáhùn question àwọn ẹni ẹlẹ́ni tó wà online. Ẹ̀yin tẹ́ ń call, ẹ ṣe sùúrù o. Ẹ jẹ́ ká kọ́ dáhùn question àwọn tó wà online. Now, yesterday somebody asked about guslu at ablution. Guslu, gbogbo aláti mọ bó ṣe ń wẹ̀ ìwẹ̀ Islam. Bákan náà ni gbogbo ìwẹ̀ yẹn, àti ìwẹ̀ ìgbà téèyàn ń ṣe menstruation tó ṣe tán, àti ìwẹ̀ ìgbà tí èèyàn ṣe ẹ̀jẹ̀ bímọ tán, àti ìwẹ̀ téèyàn máa ń wẹ̀ lọ́jọ́ Friday, àti ìwẹ̀ ọkọ àtìyàwó wọ́n jọ láṣepọ̀. So tọkọ àtìyàwó bá jọ láṣepọ̀, wọ́n máa wẹ̀.
Kódà tí nǹkan ọmọkùnrin bá ti lè kán tọmọbìnrin, wọ́n gbọ́dọ̀ wẹ̀. Tó ti yẹn sìn, wọ́n gbọ́dọ̀ wẹ̀. So tàbí pé ẹni tó ń lọ masturbate, tí yàn masturbate tó wá ejaculate, ó máa wẹ̀. So bó ṣe jẹ́ pé kò yẹ kí a ṣe bẹ́ẹ̀. But irú ìwẹ̀ wo ni ìwẹ̀ yẹn? Ìwẹ̀ tó ní àlùwàlá nínú ni. Ìwẹ̀ yẹn ní àlùwàlá nínú. Number one, àníyàn yẹn inú ọkàn wa ni. A ní débẹ̀ ká máa lọ sọ pé náà wáyé tù pé mo fẹ́ dà níyàn àti ìwẹ̀. Rárá o, ó ti wà lọ́kàn ẹ̀ pé o fẹ́ wẹ̀ fọlọ́run nígbà tó dẹ̀ wọ́ balùwẹ̀. So inú náà ló máa ṣe bísímìláìsì. Àkíndárúkọ Ọlọ́run ọba ní gbogbo ibi tá a bá ti lè tọ̀, àkíndárúkọ Ọlọ́run bẹ̀. So inú la máa ṣe sí, ó ti wà nínú wa. A wá fọ ọwọ́ wa. Ọwọ́ la kọ́kọ́ ń fọ̀ tó ra fẹ́ lọ fọ abẹ́. A dẹ̀ fẹ́ kí dọ̀tí ọwọ́ kó kan abẹ́ wa. So a fọ ọwọ́ nítorí pé a fẹ́ lọ fọ abẹ́. Ẹ rí pé abẹ́ la kọ́kọ́ fọ̀. Bá ṣe fọ ọwọ́ tán, bá ṣe fọ abẹ́ báyìí, a wá tún ọwọ́ yẹn fọ̀. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ mélòó lẹ fọ ọwọ́? Ẹ rí pé méjì ni. Kẹ́ ẹ tó fọ abẹ́, ẹ kọ́kọ́ fọ ọwọ́, nítorí pé ẹ fẹ́ gbé dọ̀tí lọ sábẹ́. Ìgbà tẹ́ tún wá fọ abẹ́ tán, tó likely kí dọ̀tí tún ti wà lọ́wọ́, ẹ tún wá fọ ọwọ́ again because ẹ fẹ́ ṣàlùwàlà. So à á fọ ọwọ́, à á fọ abẹ́, à wá tún ọwọ́ wa fọ̀, à wá ṣe àlùwàlá ẹlẹ́yọ kọ̀ọ̀kan, àlùwàlá ẹlẹ́yọ kọ̀ọ̀kan. So àlùwàlá yẹn, ọwọ́ wa ẹ̀kan, ẹnu ẹ̀kan, imú ẹ̀kan, face wa yìí ẹ̀kan, apá ìdégùnpá ẹ̀kan, eléyìí náà dégùnpá ẹ̀kan. Orí yìí tó ṣe pé a kàn máa ń pa orí tẹ́lẹ̀, a máa wá fọ orí lẹ́ẹ̀mẹ́ta. Ṣẹ́rí, ẹ̀ẹ̀mẹ́ta la máa fọ orí. So tá bá débi tá bá ti ṣe etí yẹn, ṣé wọn pé ẹsẹ̀ ló kàn? Tó bá wùn yàn, yàn lè ṣan ẹsẹ̀. Tó bá wùn yàn, yàn lè reserve ẹsẹ̀ sí the last. Kí ló wá kàn nígbà tá a ti ṣàlùwàlá tán? Àá wá divide ara wa sí méjì. Gbogbo ẹ̀gbẹ́ ọ̀tún wa látòkè délẹ̀, àá fọ̀ ọ́. Gbogbo ẹ̀gbẹ́ òsì wa látòkè délẹ̀, àá fọ̀ ọ́. Àá wá fọ̀ gbogbo ara wa, àá ṣan ẹsẹ̀ wa, ó wá tán. Bí èèyàn ṣe ń wẹ̀ ní Islam nìyẹn. Wàá wá omi, wàá ṣanwọ́ ẹ̀, wàá wá fọ abẹ́ ẹ̀, wàá wá ṣe àlùwàlá ẹlẹ́yọ kọ̀ọ̀kan. Tó bá débi orí ẹ̀, ẹ̀ẹ̀mẹ́ta ló máa fọ orí yẹn. Wàá ṣẹ̀ wá fọ ẹ̀gbẹ́ ọ̀tún látòkè délẹ̀, wàá fọ ẹ̀gbẹ́ òsì látòkè délẹ̀, wàá wá fọ gbogbo ara ẹ̀. So tómi bá ti lè tó, wàá fọ ẹsẹ̀ ẹ̀. Tó bá yẹ pé gbà tó ń ṣàlùwàlá lẹ́ẹ̀kan ó ti fọ ẹsẹ̀, ò ní problem. So but do not forget, tó bá ṣerú àlùwàlá yẹn bẹ́ẹ̀ yẹn, tó bá wẹ̀wẹ̀ bẹ́ẹ̀ yẹn, ó lè fi lọ kírun láì ṣàlùwàlá mọ́. Tíyàn bá wẹ̀wẹ̀ yẹn, tí wọ́n pálùwàlá ti wà nú ẹ̀, ẹ̀rí èèyàn lè lọ kírun bẹ́ẹ̀ láì ṣàlùwàlá mọ́. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ńgbà tó fọ ọwọ́, tó ṣe gbogbo ẹ̀ tán, ọwọ́ ẹ̀ tún wá lọ kan abẹ́ padà lẹ́yìn abẹ́ tàkọ́kọ́, tọ́wọ́ ẹ̀ bá tún wá lọ kan abẹ́ padà, wà ní láti ṣàlùwàlá míì kó tó lè kírun. Ẹ gbọ́ mi dáadáa. Àlùwàlá ẹ tí wọ́n bá ṣe ń ṣàlùwàlá, ọwọ́ lẹ́ẹ̀mẹ́ta, inú gbáyà làníyàn wa o, inú gbáyà làníyàn wa, kì í àníyàn ẹlẹ́nu ẹ má dààmú o. Wàá fọwọ́ ẹ lẹ́ẹ̀mẹ́ta, wàá fọ ẹnu ẹ lẹ́ẹ̀mẹ́ta, wàá fi imú ẹ, wàá fọ omi símú, wàá fún jáde lẹ́ẹ̀mẹ́ta, wàá fọ fèsì ẹ lẹ́ẹ̀mẹ́ta, wàá fọ apá ìdégùnpá lẹ́ẹ̀mẹ́ta, apá òsì ìdégùnpá lẹ́ẹ̀mẹ́ta. Dẹnu orí báyìí, a máa pa orí, kì í ṣe pá máa la bọ́tìnì o, ẹ̀yin àbí ẹlòmíì máa ń la títì ni. Ọwọ́ báyìí, wàá fi pa lọ sí ẹ̀yìn, wàá tún fi mú padà wá síwájú, wàá wá ṣe etí ẹ̀ àtinú àtẹ̀yìn, wàá fọ ẹsẹ̀ dé kókósẹ̀, ẹsẹ̀ ọ̀tún síwájú ẹsẹ̀ òsì. Bó ṣe ń ṣàlùwàlá nìyẹn. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé ìwẹ̀ ló fẹ́ wẹ̀, wàá fọ ọwọ́ ẹ̀, wàá fọ abẹ́ ẹ̀, wàá wá fọwọ́ lẹ́ẹ̀kan sí, wàá wá ṣe àlùwàlá ẹlẹ́yọ kọ̀ọ̀kan. Tó bá débi orí, ẹ̀ẹ̀mẹ́ta ló máa fọ̀, torí pé ìwẹ̀, nínú ìwẹ̀, ẹ̀ẹ̀mẹ́ta la máa ń fọ orí. So tó bá wá ti ṣan etí ẹ̀, tó bá wọn ẹ̀ kó ṣan ẹsẹ̀ ní time yẹn. Tó bá ti ṣẹ̀ṣẹ̀ ń gbé àyìn time yẹn, wàá wá divide ara ẹ̀ to two. Ẹ̀gbẹ́ ọ̀tún ẹ̀ látòkè délẹ̀, wàá wá fọ dáadáa. Ẹ̀gbẹ́ òsì ẹ̀ látòkè délẹ̀, wàá fọ dáadáa. Wàá ṣẹ̀ wàá fọ gbogbo ara. Ó tán o. So it's important. Now let me continue. Nígbà tí mo ti sọ̀rọ̀ pé ìbẹ̀rù Ọlọ́run ní kẹ́ target àwẹ̀ tí mo fẹ́ gbà yìí, bí mi ò ṣe ní ṣe ṣìnà mọ́, bí mi ò ṣe ní sọ̀rọ̀ ẹ̀yìn mọ́, bí mi ò ṣe ní mú nǹkan ẹlòmíì mọ́ tèmi mọ́, iṣẹ́ tí àwẹ̀ yìí wà fún nìyẹn o. So The next thing tí mo fẹ́ sọ ni àníyàn àwẹ̀ yìí. Àníyàn àwẹ̀ yìí. Yes, you have a question?
Yes, sir.
Okay, from Texas. Ó yá, ẹ sáré béèrè question yín.
Okay, sir. Question méjì ni mo ní, sir.
Two questions. Ó yá, go ahead.
Yes, sir. I have four. Mo fẹ́ béèrè pé ẹni tó ní Christian ní sọ mo ṣọ̀tún Muslim ní sọ kò tí ì pẹ́ náà, alhamdulillahi.
Alhamdulillahi, alhamdulillahi.
Yes, sir. So now mo fẹ́ mọ̀ pé bóyá tí èèyàn bá fẹ́ kírun, ṣé èèyàn lè fi Fátíà nìkan kírun?
Okay.
That's one. Two, number two, ẹni tó wà diabetes tó dẹ̀ ń lo insulin, ṣó lè lo insulin yẹn during the àwẹ̀ time, sir?
Yes.
Question méjèèjì.
Okay, very good. Now, èèyàn tó bá bẹ̀rẹ̀ sí ní kírun tí ó ti mọ súrà míì, ó lè fi súrà tó Fatiha kírun, irun ẹ̀ dẹ̀ máa wà òkè. Ṣé ó ti yẹ yín sìn? Pending the time tó máa fi mọ àwọn súrà míì. Irú kúlíwà láwùn sìn, ẹ rí pé ìyẹn easy láti mọ̀, tàbí náà tẹ́ iná. Ẹ ṣe ti register fún ilé kéwú online wa?
Mo ṣe máa register ni, sir.
Ok, ẹ máa ṣe ń fún yín nọ́mbà ẹ̀ ń tẹ́ máa pè.
Mi máa ń sà, ó yá sà.
Ah, irú ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ gba Islam yìí ń sìn, scholarship ni màá fún yín.
Alhamdulillah.
And that will be my gift to you. So ẹ pè 080, ẹ kọ́lẹ̀.
That's fine. 080.
26 26 11
11.
23
23.
60.
2323, right?
2360, 2360.
60.
Yes.
50, okay.
So tẹ́ bá ti pè ẹni yẹn, tẹ́ bá ti pè ẹni yẹn, kẹ́ni kó pè mí pé lórí scholarship from Texas.
Yes, sir. Okay, sir.
Okay, congratulations, welcome to Islam. So Islam is easy. So ẹ lè kọ́kọ́ yìí máa lo Fatia yẹn, then tẹ́ bá ti wá mọ súrà pẹ̀lú ẹ̀, máa lo àwọn súrà yẹn pẹ̀lú ẹ̀. Ìgbà táwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ gba Islam láyé Ànábì sàsálàm, ẹlòmíì tó wáyé pé subhana láì ló mọ̀ sọ, Ànábì àní kó bẹ̀rẹ̀ sí ní kírun, kó kàn sọ subhana láì, kó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní kírun. So ẹ̀yin tẹ̀ tuntun wá mọ Fatia, alihamdulilayi. Then your second question lórí insulin. Insulin, àwọn tí ó bá wà diabetic, wọ́n lè gba abẹ́rẹ́ insulin. Ṣé yín sìn? Ṣẹ́ gbọ́?
Mo ń gbọ́ yín sà, mo wà.
Wọ́n lè gba abẹ́rẹ́ insulin, yeah, because insulin máa ń regulate blood sugar ni. Yeah, so tẹ́ni ẹ bá ti jẹ́ni tó lè gbàwẹ̀, ó lè gbà á. Okay, thank you. So now the next thing ta fẹ́ sọ ni àníyàn àwẹ̀ yẹn. Ẹ mọ̀ kí mò ń sọ lánàá pé èèyàn tó bá lọ sùn tí ò gbọ́ pé wọ́n róṣù, tí ò dẹ̀ láníyàn yẹn, tó bá jí kò lè gbàwẹ̀ o. But gbogbo wa ń sìn, àdúpẹ́ fọlọ́run pé gbogbo wa ti gbọ́ pé wọ́n ti róṣù. So inú ọkàn wa ló wà. How do you feel now? Wàá rí pé nínú ọkàn yẹn, o ti gbáradì pé ó máa gbàwẹ̀, àbí? Nítorí pé láníyàn nìyẹn, ó ti ní lẹ́mìí sìn. Ṣe rí gbogbo nǹkan tó fi mẹ́sìn lé yẹn? No, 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 pé kò ṣẹ̀ṣẹ̀ sọ fọlọ́run pé ìwọ Ọlọ́run, mo dà níyàn o pé mo fẹ́ gbàwẹ̀ fún ẹ o, ẹ fún ẹ. No, tó bá fẹnu sọ, Ọlọ́run ò kákún. Kí ló wà lọ́kàn ẹ? Nǹkan tó wà lọ́kàn ẹ ni pé o fẹ́ gbàwẹ̀ fẹ́mi Ọlọ́run nítorí ìbẹ̀rù Ọlọ́run fún 29 or 30 days. Ó dẹ̀ ti bẹ̀rẹ̀ nìyẹn. Mo ti rí o ti láníyàn. Gbogbo yín tẹ̀ ń bá mi sọ̀rọ̀ yìí, ẹ ti láníyàn. Nítorí pé láníyàn kò ń ṣe pé ìgbà kan náà máa ẹ jẹ́ ká kà á síta. Ṣé mọ̀ kí wọ́n lọ kọ́ sínú ìwé ni, tó máa kọ́ sínú ìwé fáwọn èèyàn pé kán máa ha sórí, kán máa ha sórí. Irúgbà tẹ́ bá fẹ́ kí ẹ ṣáfùì, wọ́n á ní ẹ̀dà níyàn ṣáfùì. Ẹ tó ní kẹ̀dà níyàn ṣáfùì, ní kẹ́ máa sọ tẹ̀lé òun. Ṣé yín sìn? Wọ́n á ní kẹ́ máa sọ tẹ̀lé òun. So sísọ tẹ̀lé òun tẹ̀ ń sọ yẹn pé ẹ máa sọ nàwáìtù farida sọláàtà kíní kan iptidali imam lillahi ta'ala, gbogbo àwọn èèyàn necessary pé Ọlọ́run Mo dàníyàn ìrun yìí o, ìrun ọ̀ranyàn lélẹ́yìí o, mo dàníyàn ìrun eléyìí o, ìrun ṣáfù ìwítírì o. Inú gbáàyà ẹ lọ àníyàn. Tó bá ti tí màá bá ti ṣe Allahu Akbar, ìwọ náà gbọ́dọ̀ ṣe Allahu Akbar lẹ́sẹ̀kẹsẹ̀. Kì í ṣe kó ṣe tẹ́wọ́ máa wá àníyàn káàkiri. Tí màá bá ti ṣe Allahu Akbar, kí ìwọ náà ṣe Allahu Akbar, ó ti dàníyàn nìyẹn, ó ti wà lọ́kàn ẹ̀. Mo dẹ̀ sọ fún wa, kì í ṣe ìrun nìkan là ń dàníyàn sí, kì í ṣàwẹ̀ nìkan là ń dàníyàn sí. Tó bá fẹ́ jáde, tó fẹ́ lọ sí program Islam, ó wà ní lẹ́mìí pé mo fẹ́ lọ gbọ́ wáàsí, ó ti láníyàn. Kò dìgbà tó bá fẹnu sọ pé Ọlọ́run, mo fẹ́ lọ gbọ́ wáàsí nítorí ẹ̀ ní rárá, iṣẹ́ nìyẹn. Kí ló wà lọ́kàn ẹ̀ lọ́lọ́run fẹ́ rò. So tó bá fẹ́ ràn yàn lọ́wọ́, jẹ́ kó wà lẹ́mìí ẹ pé nítorí Ọlọ́run. Gbogbo nǹkan tó bá ti ní lẹ́mìí nítorí Ọlọ́run òun ni. So ẹni tí wọ́n sọ yìí pé fún ọ̀rọ̀ insulin, there is a very good advice pé check the blood sugar before you take your injection, and it is very important. Lára àwọn nǹkan tí ó ń ràn yàn lọ́wọ́ lórí diabetes òun ni kéèyàn máa check. That checking is very important. Checking, kéèyàn máa check. For example, ẹ wo omi nsìn. Omi wà lára nǹkan tó lè help ẹni tó bá ní diabetes. Tó bá mu omi first thing in the morning, if you take water one hour kó tó jẹun, ó máa yẹ lẹ́nu pé omi ti correct. In fact, ó ti wá reduce iye tablet ẹlòmíín lò. So but so long as you continue to check the blood sugar, you will be able to know whether, ah, I can take this injection now, I need to reduce it. Ṣé mo kí bó ṣe máa increase náà ló máa ń reduce. So high sugar, low sugar, low sugar yẹn tó wà tún dangerous. So Ọlọ́run bá ṣe nírọ̀rùn fún wa. So I think I have answered question on guslu, on takwa and on àníyàn. So àníyàn kò ń ṣe nǹkan tá a ṣe máa fẹnu dà. Àníyàn ni nǹkan tó ti wà ní ọkàn wa, and I hope that is taken. Someone ask, can I kiss my son in Ramadan while playing with him? Ó depend lórí irú kissing yẹn. Irú kissing yẹn yẹn láti wò pé is it the romantic kissing or pecking? So tẹ́pà kan fẹ́ peck ẹ ni, there is no problem, but ká máa kiss yẹn, I think it's not part of it, so we don't need to do that. So then someone asked about a Christian fasting who is not ready to become a Muslim. No, you cannot fast you cannot take part in Islamic fast or Islamic act of worship when you are not a Muslim, because in Islam, lakum dinukum waliyadin. If you want to come to Islam, Quran chapter 2 verse 208 says, enter into Islam wholeheartedly. Èèyàn kì í máa ń gbà láàbọ̀, èèyàn máa ń gbà á, èèyàn á wọnú ẹ̀sìn tọwọ́ tẹsẹ̀. Because tó bá ń gbà àwẹ̀, àníyàn kí ló fi ń gbà? Ṣó mọ Ọlọ́run lọ́kàn ni? Ṣó ti gba Ọlọ́run ọba yẹn gbọ́? Tó bá gbọ́ Ọlọ́run ọba gbọ́, kò sí nǹkan kan bẹ̀. Ìtorí náà, ẹ jẹ́ ká wọnú Islam gẹ́gẹ́ bí ọmọ ìyá wa tán ṣẹ̀ wọnú Islam sìn, àwa yẹn máa gba ládàá dáadáa lórí nǹkan tá a bá ń ṣe. Now, ẹnìkan béèrè pé ṣé menstruating women, ṣé wọ́n lè gbààwẹ̀? Of course, wọ́n lè gbààwẹ̀ tí wọ́n bá menstruate. So then ẹnìkan ní ṣé mo lè ṣe blood test during fasting? O lè ṣe blood test. Blood test ò dẹ̀ já àwẹ̀. Hello?
Hello, sir. Assalamu alaikum.
Yes, wa alaikum salam.
Yes, sir. Yes, sir. Please, ẹ jọ̀ọ́, mo fẹ́ bèrè ní pé tàràwì yẹn.
Tarawi.
Is it compulsory pé ó gbọ́dọ̀ pé 10 raka, àbí a lè ṣe less than, ká lè ṣe ṣáfì pẹ̀lú wítìrì pẹ̀lú ẹ̀?
Ẹ Anabi Muhammad sallallahu alaihi wa sallam
Sallallahu alaihi wasallam.
Tọ́lọ́wọ́n bá rán sí wa, ṣé yẹn ń sìn?
Bẹ́ẹ̀ sir.
So ó máa ń ṣe gbogbo ẹ̀ máa ń tó bí 13 or 11. That means ó máa kọ́kọ́ kí bí eight, àwa fi ṣáfù ìwítírì parí ẹ̀, á jẹ́ 11. Nígbà míì á kí 10, àwa fi ṣáfù ìwítírì parí ẹ̀, gbogbo ẹ̀ á jẹ́ 13. So but yìí tó pọ̀ jù ní tó máa ń kí eight. Tó bá kí eight yẹn, àwa fi ṣáfù ìwítírì parí ẹ̀. So ṣe rí, you can do less, you can do less.
A lè ṣe less than Okay.
You can do less than
Pẹ̀lú iṣẹ́.
Ẹ lè ṣe less, You understand? So You can do less, you can do more.
Okay, sir. Thank you, sir.
So, but it's not compulsory that it has to be that 10. It can be more than 10, it may be less than 10. Tó bá ṣe rọ̀ yín lọ́rùn ni. Okay.
Okay, sir. Ẹ ṣé lọ, sir. Thank you, sir.
You're welcome. So somebody asked pé ṣé a lè ṣe blood test while fasting? Yes, a lè ṣe blood test while fasting. Then how many raka tá bá fẹ́ kí tàràwí? We recommend to us 8 or 10. Tá bá fẹ́ kí tàràwí, 8 or 10. Àjẹwà kí ṣáfù wítìrì. But ẹni tó bá mọ̀ pé òun fẹ́ dìde lóru, tóun tún máa yan náfìlà lóru, ó lè delay ṣáfù wítìrì ẹ̀ di òru yẹn tó ṣẹ̀ṣẹ̀ máa wá kí. Ṣùgbọ́n there is no harm nínú kéèyàn kí kó parí nsìn, kó tètè kí ṣáfù wítìrì. Irú èmi nsìn lálẹ́ yìí nsìn, mo ti kí wítìrì mi bí ṣe kí tàràwí, mo ṣe kí wítìrì. Mo mọ̀ pé mo fẹ́ jí lóru o láti yan náfìlà, but because mo mọ̀ yìí pé mo máa lọ sí tẹlifíṣàn láàárọ̀, mo máa prepare lecture yẹn, so gbogbo time tí ma fi prepare lecture lóru, tí máa ṣe everything, kò ní jẹ́ kí n ní time láti yan ogun náfìlà yẹn. So mo tètè yọ ṣáfù ìwítìrì yẹn kúrò torí pé yẹn kan pa, so that tó bá dòru, méjì ni mo lè yàn, mẹ́rin ni mo lè yàn, to allow for other things tí mo fẹ́ ṣe. So ìyẹn ló máa ń fà tẹ́lómi fi ń kí wítìrì yẹn lálẹ́. But tó bá rí i pé, ah, mo fẹ́ kí nọ́fìlà lóru, ó dáa kéèyàn delay wítìrì yẹn di òru, so that èèyàn á fi ẹyọ kan yẹn, èèyàn á fi parí gbogbo ẹ̀. But tó bá ti rí pé, ah, ó má lè rẹ̀ mí lóru, wáyà tètè kí ṣáfù wítìrì ẹ lẹ́yìn tàràwí. So irun òru yẹn, òun náà ní ládàá gan. Anabisa salam ní àsìkò táwọn èèyàn ń sùn yẹn, àsìkò tádùá ń gbà gan ni. Ọlọ́run máa sọ̀kalẹ̀ sí sánmọ̀ ilé ayé ní ìdá kẹta òru. Á ní àwọn ẹrúsìn mi wo ló ń béèrè àforíjì kémi Ọlọ́run foríjì wọn? Ẹrúsìn mi wo ló ń béèrè oore kémi Ọlọ́run bá ṣe? Ẹrúsìn mi wo ló ń wá kóun ṣínà fún? Ta ló ń béèrè àrísìkì? So every night lọ́lọ́run máa ń sọ̀kalẹ̀ sí sánmọ̀ ilé ayé. So ní the third part of the night, ìyẹn máa ń bẹ̀rẹ̀ bí some 2 or 3 hours before alfajari. So kí gbogbo wa ká take advantage of that. Don't just say it's not compulsory because it's not compulsory. Ó wà ní kí, ah, ó fẹ́ sọ gànù, torí pé Ọlọ́run bá lékè ọlá, ó ti ṣe ní ìrọ̀rùn fún wa. Àwọn tó ń béèrè, Bímbọ́ Thomas, ẹ ṣe, wọ́n ti bá mi kọ nọ́mbà manager síbẹ̀ yẹn, ẹ lè bá mi pin ẹ. Ẹni tó bá fẹ́ ṣe online class, online Arabic, online Quran, so láti learn ẹ, 08026112360. So lára àwọn question tí mo ní wọ́n béèrè bí, ẹnìkan béèrè pé, "Can I do ablution while naked?" Yes, you can do ablution while naked, but tó bá ṣe tán, tọ́wọ́ ẹ̀ bá ti kan abẹ́ ẹ̀, ó máa tún tún ablution ṣe ni. Olóye máa ń da pé ká wọ aṣọ, but since tẹ̀mọ̀ kí ta bá ń wẹ̀ náà, máa ń ṣe ablution. So being naked does not render your ablution invalid. O lè ṣe ablution while naked, o lè ṣe ablution tó bá wọṣọ. Bákan náà, can I have sex with my spouse in Ramadan? Yes, you can have sexual relations in Ramadan, but in the night, in the night before alfajari, kó tó di àsìkò tó fẹ́ kírun àsùbà, òun ni. Then another one, can I perform Tarawih alone? Yes, you can perform Tarawih alone, but if you do it in Jama, you have more reward. But if you do not have Jama, then you are excused. You can do it alone. Then you, even doing it alone itself, because it's a nafla, it's a nafla, you can do it alone. It's not compulsory that you do it with Jama. But if you do it with Jama, you have more reward. Yes, you are welcome. Ẹ̀yin tẹ́ ẹ ti mọ̀ pé wọ́n múná lọ nìyẹn. Ọmọ ṣe sọ pé you are welcome to Nigeria. So ọ̀dọ́ atẹ́gùn fẹ́ gan-an, so atẹ́gùn yẹn ló fa iná tán mú lọ yẹn. Yes, so let's continue. Can we give jaka to non-Muslims? Kí ló ń pè ní jaka? Òun ni zakatul fitiri, oúnjẹ tá a máa ń fún àwọn tó ń ṣe ọdún.
So ẹni tó bá fẹ́ yan jákà, mùsùlùmí tó fẹ́ ṣọdún ni wọn ò fẹ́ kó kájọ lọ́jọ́ ọdún. Ṣe rí gbogbo àwọn non-Muslims, a lè ṣe sádàkà fún wọn. Kò sẹ́ni tá a lè fún ní sádàkà nínú Islam. Bó àtẹni tó ń kírun, àtẹni tí ò kírun, àtẹni tó ń sin lọ́hùn, àtẹni tí ò sin lọ́hùn, la lè raṣọ fún, la lè fún lówó ilé, la lè. Ọlọ́run ló dá gbogbo wọn. So gbogbo àwọn nǹkan wọ̀nyẹn, ẹ má jẹ́ ká ṣì gbọ́. Àmọ́ tán bá ní kán yan jákà, iṣẹ́ méjì ní jákà wà fún. Iṣẹ́ àkọ́kọ́, gbogbo àṣìṣe téèyàn ṣiṣẹ́ nínú Ramadan, Ọlọ́run máa ń fi jákà téèyàn yan yẹn, ó máa ń fi dáríjì. Ẹlẹ́ẹ̀kejì, ó máa tún wá jẹ́ kí mùsùlùmí tí ò róúnjẹ jẹ, á tún wá jẹ́ kí yẹn náà jẹun lọ́jọ́ ọdún, kó má kájọ. Òun náà ṣe ní ẹ jẹ́ ká make sure pé a fún wọn ká tó lọ kí, please hold on, ẹ jẹ́ ká fún wọn ká tó lọ kí tàràwí, aláti fún wọn ká tó lọ kí, sorry, ká tó lọ kí yídì la máa ti ń fún wọn. So hello, ta ni ẹ? Waaleykum salam, yes.
Wọ́n mo ti bèrè fún ìtọ̀gbọ́n, mi ò tí ì fẹ́ bá mi lé pé mo fẹ́ lọ sí mo ṣẹ̀gbọ́n Islam.
Ẹ ṣe kí ni?
Mo ṣẹ̀gbọ́n Islam.
Ẹ ṣe join Islam?
Islam, bẹ́ẹ̀.
Yes.
So mo wá ní ọkọ mi jẹ́ ẹni tó ní ẹ̀sìn.
Ọkọ yín jẹ́ ẹni tó ní
Ẹni tó ní ẹ̀sìn.
Tó ní ẹ̀sìn.
Bẹ́ẹ̀, tó mọ
Ẹnìkan ń pariwo níbi tẹ́ wà yẹn, ṣé ẹ kọ́kọ́ lò yẹn náà? Mi ò gbọ́ nǹkan tẹ́ ń sọ. Ṣé rédíò ni? So yes, Bimbo Thomas has also advised that you need to consult your doctor, and that's a very important point. Gbogbo ẹni tó bá ní hypoglycemia, wọ́n ní gbogbo anything tó bá ń ṣèyàn, ó máa ń da kíyàn rí doctor, kíyàn gba the right advice, the right medical advice. So then ìgbà wo ni aṣámú parí? Gbogbo nǹkan tá a bá kí lẹ́yìn ìṣá iná ń pè ní aṣámú. Aṣárí, aṣárí, aṣárí tó ń pè yẹn torí onímẹ́wàá yẹn, you understand? Òun ló ṣe ń pè ní aṣárí. Tàràwí gangan lórúkọ ẹ̀. Irun tá a máa ń kí, tá a máa ń rest díẹ̀. So ẹ̀yìn ìṣáì la máa ń mú wá kíákíá. Tá a bá ti kí ìṣáì tán la máa sáré mú wá kó tó di pé a lọ sùn. So kìámù lẹ́ìlì náà ni gbogbo ẹ̀, ìdìde lóru ni gbogbo ẹ̀. Òru bẹ̀rẹ̀ látẹ̀yìn ìṣáì. So ẹni tó bá lágbára, tó bá kí yẹn, tó bá tún dòru, á tún dìde. So ẹni tí ò bá dẹ̀ lágbára, ó lè kí yẹn kó má kí tòru, tàbí kó kí tòru kó má kí yẹn. Bọ̀ èyí tó dáa jù òun ni ká kí yẹn, ká kí tòru. So àárín òru ni méjèèjì wà. Láti ẹ̀yìn ṣáì títí di àsìkò àlùfájàrí la lè fi yan nọ́fìlà òru yẹn. So bẹ̀t kó lè pọ̀ dáadáa, kí ládàá wá pọ̀, òun lè jẹ́ pé tá bá kí lẹ́yìn ṣáì, àtúndìde lóru, because ìdá mẹ́ta òru yẹn, ládàá tìyẹn ọ̀tọ̀ tún nìyẹn. Ó ní ìyẹn ni mo sọ fún wa pé ó sọ pé àwọn ẹni tó ẹgbẹ́ Ọlọ́run bá sọ̀kalẹ̀ sánmọ́lẹ̀ ayé ní ìdá mẹ́ta òru. Like lọ́dọ̀ wa ń sin, anything from 3, 3:30 lóru, so to 4, 5. So a máa ní àǹfààní yẹn. Ọlọ́run bá lè kí ọlá kó ṣe nírọ̀rùn. So time sahur, ìgbà wo ni sahur parí? Ìgbà tí alfajari bá parí ni, àti alfajari bá bẹ̀rẹ̀ ní. According to what I have here now, I think it's 5:30 lẹ́kọ̀ọ́ nsìn, around 5:30. So máa ń change. Tí wọ́n bá wo àwọn aago tá a máa fi ń wo ìrun, èèyàn máa rí bí time ẹ̀ ṣe change. But gbogbo oúnjẹ tí èèyàn bá jẹ wọ 5:30 nsìn, kéèyàn stop. So wọ́n dẹ̀ fẹ́ ká delay ẹ̀, like we said yesterday. So then, can we take our bath in Ramadan? Yes. Èèyàn gbàwé ní kéèyàn máa wẹ̀, èèyàn lè wẹ̀ anytime. So ìyàtọ̀ ti yàtọ̀ sí ẹni tó gbé wà lábẹ́ ṣáwà tó lọ gbẹnu sókè tó fẹ́ fọgbọ́n mu mi. Irú ẹni bẹ́ẹ̀ yẹn, ó mọ̀ọ́mọ̀ jáwẹ̀ nìyẹn. So someone is asking how many raka is Tarawi. Tarawi can be 8 raka or 10 raka, and it can be more because Umar radiallahu anhu, 20 lòun máa ń kí. So you can make yourself more, you can perform more than 10, So if you know you can do more than 20, but ẹ má ṣe nǹkan tó kọjá agbára yín. So somebody is saying, "Can we do nafla after eating sari?" Yes, tẹ́ bá jẹ sari, tí àsìkò báyìí wà kó tó di pé alfajari wọlé, ẹ yìí lè yan nafla yín. So yeah, let's go ahead. I joined Tarawi, but they have already prayed two or four. Do I start afresh or do I complete it? You have to complete it. Ẹni tó yẹ pé wọ́n bá wọn ń kírun tàràwí lọ́wọ́, bóyá wọ́n ti kí méjì tàbí wọ́n ti kí mẹ́rin, nígbà tí ó bá rí i pé wọ́n ti kí méjì àbí wọ́n ti kí mẹ́rin, èyí tó kù tí wọ́n miss yẹn ló kàn máa, èyí tó kù tó miss yẹn ló máa kí. For example, tí wọ́n bá wọlé tó yẹ pé ẹyọ kan ló bá, tán bá ṣe ń sálámọ̀, wàá dìde, wàá mẹ́yọ kan sí wa, torí tó bá pé méjì ní wọlé sálámọ̀. Wọ́n ti kí rákà kan, ìwọ wá wọlé, ó wá bá wọn kí rákà kan tó kù. Tán bá sálámọ̀, ìwọ ò ní sálámọ̀, wàá dìde láti ẹyọ kan tó kù yẹn, wàá dìde láti kí. So bí èèyàn ṣe máa ń san ìrun nìyẹn. Tó bá rí pé ńgbà tán wá kí ẹyọ kan yẹn, náà bá sálámọ̀, náà bá ló ti tán, ó dẹ̀ mọ̀ pé wọ́n ti kí mẹ́jọ tàbí wọ́n ti kí mẹ́jọ míì, bìkọ́ 10 ní gbogbo nǹkan tán kí, wàá wá fi sùúrù san tiẹ̀ padà tó o bá ṣe lágbára, tó bá ṣe lágbára. So tàràwí, a lè kí 10, a lè kí mẹ́jọ, a lè kí jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run ọba kó ṣe nírọ̀rùn fún wa. Ó ti yàtọ̀ sáwọn ìrun zuri tí wọ́n pé a lè kí ju mẹ́rin lọ. Ó ti yàtọ̀ sí ìrun àṣùbà tá a lè kí ju méjì lọ. Ó ti yàtọ̀ sí ìrun mọ́gìrìb tá a lè kí ju mẹ́ta lọ. Tàràwí, a lè kí ju 10 lọ, a lè má jẹ́ ó tó 10. So torí pé ìrun nọ́fìlà ni. Now, another question ni àwọn pregnant women. Mo rò pé mo dáhùn wọn lánàá nípa àwọn tó jẹ́ pé wọ́n lóyún. Mo ní same category ní gbogbo ẹni tó sick, ẹni tó travel, ẹni tó fọmọ lọ́yàn, ẹni tó lóyún, ẹni tó ń ṣe nǹkan oṣù, ẹni tó ń ṣe ẹ̀jẹ̀ bímọ. Same category ní gbogbo wọn wà. Mo tún fẹ́ tún ka o. Ẹni tó sick tó ṣe pé tó bá wá yá na, ẹnìkan béèrè pé ṣé a lè fomi sẹ́nu tá a bá ń ṣàlùwàlà? Bẹ́ẹ̀ ni, bẹ́tà kí máa ń ṣe wọ̀wọ̀wọ̀wọ̀wọ̀wọ̀ tó yẹ ń sìn, torí gbogbo nǹkan tí èèyàn lè ṣe tó lè jẹ́ kí omi wọnú ọ̀nà fún èèyàn kì í ṣe tá a bá ń ṣàlùwàlà. So a máa rọra ń ṣe ọ̀rọ̀ omi ẹni nínú ààwẹ̀. So kò ń ṣe ká máa sọ pọ́pọ́pọ́, èèyàn fẹ́ mú mi nìyẹn. So èèyàn ara fomi sẹ́nu, á dẹ̀ tú, á dẹ̀ fomi sẹ́nu, á tú. Aha. So o lè má fomi sẹ́nu ẹ̀. Kódà mo sọ lánàá pé èèyàn lè fọ eyín, èèyàn lè fọ ẹnu ẹ̀ láì jẹ́ pé ó mu omi. Ìyàtọ̀ wà nínú ẹni tó fẹ́ dọ́gbọ́n mu omi àtẹni tó fẹ́ ṣàlùwàlà. So Ọlọ́run á ṣe nírọ̀rùn. So àwọn kan wà tí mò ń sọ lọ́wọ́. I want you to understand. Àwọn tí mo fẹ́ sọ yìí, they fall into the same category. Ẹni tí ó sick, but ara ẹ̀ yìí máa yá. Ẹ máa gbọ́ condition tó wà níbẹ̀ nìyẹn o. Ẹni tí ó sick but ara ẹ̀ yìí máa yá, tára ẹ̀ bá yá, á gbàwẹ̀ yẹn padà. Wọn ò sọ pé kó bọ́ aláìní láti replace àwẹ̀ rárá o. Nǹkan tó bá ṣe ẹ́, tó bá jẹ́ pé nǹkan yẹn máa lọ, wàá gbààwẹ̀ tí nǹkan yẹn bá lọ. Lára nǹkan tó lè ṣèyàn tó jẹ́ pé ó yìí máa lọ, òun ni kí èèyàn sick. Ẹni tó ní malaria, tó ní typhoid, tó ní temporary setback about illness, irú ẹni yẹn, ó mọ̀ pé ó yìí máa lọ. Má torí ẹ̀ sọ pé mo fẹ́ bọ́ aláìní, I want to feed the poor to replace my fast. No, it is not acceptable. Ààwẹ̀ yẹn ló máa gbà. Ẹni tó travel, ṣe bóyá máa dé? Tó bá travel tó dé, ṣebí travel yẹn wà strenuous ni, ó dẹ̀ máa dé padà, ó máa gba àwẹ̀. Ẹni tó ń ṣe menstruation, ṣebí menstruation máa stop, ó máa gba àwẹ̀ yẹn. Ẹni tó ń ṣẹ̀jẹ̀ bímọ, ṣebí ẹ̀jẹ̀ bímọ máa stop, ó máa gba àwẹ̀ yẹn. Ẹni tó lóyún, ṣebí ó máa bímọ láyọ̀? Tó bá ti bímọ, oyún ti kúrò ńbẹ̀ nìyẹn. Tó bá tún wá bímọ tán, ó tún wá ń fọmọ lọ́yàn, well done, ó kú iṣẹ́, lọ́wọ́ àsán yín lẹ́sàn-án rè.
Nígbà tó bá ṣe gbogbo yẹn tán, ṣèbí o ṣáàyè máa mọ̀ pé àsìkò kan máa wà tó lóyún, tó dẹ̀ fọmọ lọ́yàn, wàá gbà àwẹ̀ yẹn. Àwọn tán ní kán gbàwẹ̀ padà ni mo sọ yẹn o. So mo lóyún is not a reason tó fi ní gbàwẹ̀, tó máa sọ pé ẹ ìtorí mo lóyún. Ó bá máa lóyún léraléra, gbèsè ń pọ̀ léraléra nìyẹn. Ẹ̀kọ́ ní mò ń fọmọ lọ́yàn léraléra, gbèsè ń pọ̀ léraléra. So àwọn tí wọ́n ní wọn lè gbà á, wàhálà lẹ́dínà yùtìkú náà wú àwọn yẹn, two categories of people ló wà ń bẹ̀. Permanent incapacitation, àwọn àìsàn kan wà tó ṣe é pé tẹ́ni ẹ máa fi kú, kò ní lè gbààwẹ̀. Irú ẹni yẹn á ṣe fídíà, á máa bọ́ aláìní. Ẹnì kejì, bóyá old age, àgbàlagbà tó ti dàgbà gan, tó ṣe é pé ẹ̀dá mọ̀ pé kò ní wá padà dọ́mọdé mọ́ o, kò ní lè gbààwẹ̀ náà, ìyàwó yẹn náà ni. Irú àwọn yẹn lè bọ́ aláìní. Now there's a third category, everybody ló tún lè bọ́ aláìní ká fi ṣe sádàkà, but aláìní tá a bọ́ yẹn kò replace àwẹ̀ tá a gbà o, a kàn fi gba láàdá sí ni. So ìwọ tó bá jẹ́ obìnrin tó bá ń ṣe menstruation, àsìkò tó ń ṣe menstruation yẹn tó lè gbàwẹ̀, ó lè bọ́ aláìní, but kò replace àwẹ̀ o. Àwẹ̀ dúró díẹ̀ o, o kàn mọ̀ọ́mọ̀ fi gba ládàá ni. Ìwọ obìnrin tó ṣe pé ó ń ṣe nǹkan oṣù, ìwọ ẹ̀jẹ̀ bímọ, ó lè bọ́ aláìní, o kàn fi gba ládàá ni o, kò replace àwẹ̀ o. Ìwọ tó ń fọmọ lọ́yàn, ó lè bọ́ aláìní, kò replace àwẹ̀ o. Ìwọ tó jẹ́ olóyún, ó lè bọ́ aláìní, kò replace àwẹ̀. Ìwọ tó tiẹ̀ sí nínú gbogbo wọn tó ń gbá àwẹ̀, ìwọ náà lè bọ́ aláìní, kò dẹ̀ gba ládàá. So ẹ má jẹ́ kọ́rọ̀ à ń bọ́ aláìní, àbá aláìní kó yẹn. Ó ní faman tatawwa khairan fahuwa khairul lah. Ìwọ tó ṣe pé in addition to pé mò ń gbàwẹ̀, mo tún wá ń bọ́ aláìní, ládàá ẹ máa pọ̀ sí ni. But do not misunderstand this point. Do not think that nígbà tí mo ti lóyún, mo dẹ̀ máa bọ́ aláìní. Ó máa gbàwẹ̀ ni. Ọlọ́run á jẹ́ kẹ́ á lọ́rẹ̀ mi gbogbo wa tá a máa fi gbà á. Kódà téèyàn bá kú gan, àwọn family ẹ̀ máa ń bá gbà á. Téèyàn bá wá rí i pé lágbájá jẹ àwẹ̀, a máa ń bá gbà á. Lára nǹkan téèyàn lè ṣe fókù ni. So òkú tó bá ti ní outstanding. Atahiyatu lillahi wassalawat wattayyibat. Assalamu alayka ayyuhan nabiyyu wa rahmatullah wa barakatuhu. Assalamu alayna wa ala ibadillahi salihin. Ṣé mọ̀ pé àtáyà tí gbogbo wa há sórí òun nìyí tí àtáyàtu lillah, àtáyàtu lillah, azakiyatu lillah, àtayibatu salawatu lillah, ìyẹn la há sórí. Èyí tí Anabi Muhammad sallallahu alayhi wa sallam tó kọ́ wa, òun nìyí tí mo kà yẹn: àtàhíyàtu lillah wasalawat watoyibat. Méjèèjì tẹkàn wá wọn nìyẹn, wasolawat watoyibat. Tẹ bá ti kódà ó lè fojú jẹ ọjọ́ kan mọ̀ yẹn, wàá kàn gbé sáàrin ẹ̀ ní, wàá kàn continue bó ṣe ń kà tẹ́lẹ̀: asalamu aleyka ayu anabiyu wàràmọ́tòlá abarakatu, asalamu aleyna wàhálà ìbádìlá ìsọ́ọ̀lìhìn, tá a ti mọ̀ tẹ́lẹ̀ yẹn, but ìbẹ̀rẹ̀ yẹn lákàn máa amend. Atahiyatu lillah, atahiyatu lillah yẹn, wàá sọ wàsọlàwàt wàtọyìbàt, méjèèjì yẹn ni kẹfì kún. Atahiyatu lillah wàsọlàwàt wàtọyìbàt, gbogbo yẹn, gbogbo àti tó bá lọ gbogbo tíra tí Anabi Muhammad sallam tó fi kọ́ wọn ní atahiyatu lillah, ìyẹn ló máa bá ń bẹ̀: atahiyatu lillah wàsọlàwàt wàtọyìbàt, asalaamu aleyka ló kàn. So ìyẹn ní nǹkan tá a kàn fẹ́ ká fi kún: atahiyatu lillahi wasalawat watoyibat, asalaamu aleyka ayu anabiyu wa rahmatulah wa barakatuhu, asalaamu aleyna wa ala ibadillahi salihin. So àwọn èèyàn ní, do we pay back missed raka on tarawi? Yes, you pay back. Ìwọ tó ti láníyàn kò fẹ́ kí tarawi mẹ́jọ, tó dẹ̀ bá méjì, wàá kí mẹ́fà tó kù fúnra rẹ̀. O fẹ́ kí mẹ́jọ, ó bá mẹ́rin, wàá kí mẹ́rin tó kù. O fẹ́ kí 10, ó bá mẹ́fà, wàá dìde, wàá kí mẹ́rin tó kù. So a máa ń san padà.
And the way most of you, àmì táwọn míì fi ń sọ̀rọ̀ tàràwí, ó dàbí pé wọn ò mọlá tó wà ń bẹ̀. Téèyàn máa béèrè pé ṣé mo láwẹ̀ tí mi ò bá kí tàràwí? Ó láwẹ̀ náà, but à ń sọ bí èèyàn ṣe lè gba ládàá. Ṣé mọ̀ pé iṣẹ́ wa ò gbọ́dọ̀ jọ wá lójú? A gbọ́dọ̀ máa ṣe lọ tí ta máa fi máa ní ládàgbà lọ́dọ̀ Ọlọ́run Ọba ni. So mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ̀yin sọ lórí insulin yẹn o. So Ọlọ́run á san yín lẹ́san rẹ̀ o. Wọ́n sọ fún wa pé ẹ rí pé the bottom line, the summary is see your doctor before you fast if you are someone who has any ailment. Tára èèyàn bá ti yá, kéèyàn rí doctor. Doctor máa sọ bóyá oògùn yìí o, ó máa endanger life o, kò ní jẹ́ kí nǹkan tó ń lò ṣiṣẹ́ o, má gbà àwẹ̀ o. Nígbà tó ń tẹ̀tí lẹ́ńtàrè ìyá kó fà àwẹ̀ lẹ̀, kí ni problem wa? So but ó máa ń da ká find out lọ́dọ̀ doctor. I thank you so much, those of you who have contributed. Can I cook for my husband when I'm doing, bóyá ṣé menses náà fẹ́ sọ yìí àbí menstruation àbí whatever? You can cook now. Ẹnìkan béèrè pé oúnjẹ provision tí Christian fún wa, ṣá lè fi break? Of course now, tí o bá ti ń ṣe nǹkan haram, tí o bá ti ń ṣe nǹkan tó wà unlawful, tí o ń ṣe nǹkan tọ́lọ́run pè léèwọ̀, tí o ń ṣe ẹlẹ́dẹ̀, tí o ń ṣe ẹran òkú ńbete, tí o ń ṣe àwọn nǹkan tọ́lọ́run pè ní nǹkan èèwọ̀, so o lè fi break. Ẹnìkan tún béèrè pé ṣé ọkọ àtìyàwó tó ń fẹ́ra wọn, ṣé wọ́n lè lọ ra oúnjẹ ní restaurant? Àwọn question yẹn ò ń ṣe question náà. You can always buy food and eat. Nǹkan tá a sọ ni pé téèyàn méjì bá ń fẹ́ra wọn, wọ́n sá fún ọ̀nà táṣetánì máa ń lò tó máa fi ń gbé ìṣekúṣe wọ àárín wọn. Ara ẹ̀ náà ni kó máa sóúnjẹ fún yàn, so it's not too good. Ẹ solemnize àárín yín, tàbí kó ń ká kó máa jẹun lé ibi tó ti wá. Tẹ́ ẹ̀ báyìí tí ì di ọkọ àtaya, tó bá ti di pé a ti ń súnmọ́ra, ó ń sóúnjẹ fún mi, wàhálà ń bọ̀ nìyẹn. Ọlọ́dẹ ni ẹ má súnmọ́ ṣìnà, so ẹ jẹ́ ká jìnnà sí i. Yes, ẹ̀yin tẹ́ ń béèrè nọ́mbà tẹ́ lè pè, 08061369280. Can someone who is psychologically disturbed fast? Psychological disturbance is on account of interpretation or misinterpretation of our situation. So, someone is asking, when is the best time to perform Tarawih? Immediately after Salatu Isha. Lèèyàn kí Tarawih immediately after Salatu Isha. So, tá bá sọ pé èèyàn ní psychological disturbance, nǹkan tó ń pè bẹ́ẹ̀ ni pé látara àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ sí, inú ẹ̀ ò dùn. So irú ẹni bẹ́ẹ̀, a ní láti bá sọ̀rọ̀ Ọlọ́run kó gbàgbọ́ yé interpretation tó ń fún nǹkan ló ń dà á láàmú. Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa ò tó nǹkan tá a lè pokùnso àbí tá a máa dára wa láàmú. Number one, ilé ayé yìí fúngbà díẹ̀ ni, fúngbà díẹ̀. Bó bá ń dùn, fúngbà díẹ̀ ni. Bó bá kan, fúngbà díẹ̀ ni. Tán bá ń kì wá, fúngbà díẹ̀ ni. Bọ́n ń bú wa, fúngbà díẹ̀ ni. Bẹ́sẹ̀ bá ń dùn wá, fúngbà díẹ̀ ni. Tó bá tún lálàáfíà, fúngbà díẹ̀. Àlàáfíà gan temporary ni gbogbo ẹ̀. So ìwọ tó bá ti gbàgbọ́ yé yẹn pé, then you ask yourself, if I lack something, mo wá ń ronú, body yìí ta ló ní? Ṣé mi ni mo nira mi ni? Ṣèbí Ọlọ́run ló ní mí? So what's my own stress? Ọlọ́run ló ní body. Gbogbo nǹkan tí body yìí bá ní, Ọlọ́run ló ní. Gbogbo nǹkan tí body yìí bá lack, Ọlọ́run ló ní. So why are you worried about what you have and what you lack when you came with nothing and you will go with nothing? So to cure psychological stress, you do not compare yourself with anybody. Ẹ̀yìn lẹni tó fẹ́ live well máa ń wò. Ẹnu tó fi ń sọ̀rọ̀ yìí, wàá wọ́n wọn tọ́lọ́run dá tí ò fún wọn. Ojú tó fi rí mi, wàá rà wọn tọ́lọ́run dá tí ò fún wọn. Ẹ̀mí ẹ̀ tó di èní Ramadan ìyá wọn kan òde ni. You will be able to appreciate pé then Quran 3 verse 140, ó ní kí ló ṣe é tí ò ṣe nìkan rí?
Kí ló ṣe ẹ́ o tí ò ṣe nìkan rí? So you have to ẹ má máa misinterpret condition yín. Àwọn tó ti kú sìn abẹ́ni tó wà ní mọ́ṣúárì, ṣé ó ráyè yẹn? Ẹni tó ti fún ní death sentence. Ẹ wo ọmọ wa kan, Kẹ́mi Àfọlábí, kọ́lọ́n kó fún lálàáfíà. Ní doctor sọ fóun pé "I have 4 years to live." There are thousands of people like that. Tó bá lọ sí any of our hospitals, kó kàn wọ section àwọn oní cancer, wàá rà wọ́n tán ní ju one month, 2 months, 3 months. Wọ́n ti pọ̀ jù, tó ṣe pé kì í ṣe pé kò sówó o, àmọ́ nǹkan tó ń ṣe wọ́n yìí, wọ́n ń ba lọ bẹ́ẹ̀ ni. Tó bá rà wọ́n tán ní autoimmune, wọ́n ń ba lọ bẹ́ẹ̀ ni. So it's just for you to know that you are here temporarily. You are here temporarily. So má dára ẹ láàmú. Arìnrìn àjò ní ẹ, ìjọsìn ló wá ṣe. Gbogbo nǹkan tá à ń sọ yẹn, àwa ò tiẹ̀ bèrè ṣó affect irun ni. Nàìjíríà, owó tí wọ́n o, ee, kò síṣẹ́ o, ṣó affect irun? Èló ní irun? Èló láàwẹ̀? Èló ní ká sòdodo? Èló ní ká má ṣe ṣìnà? Ṣé ká sùn ká jí yìí náà? Irú ilé tó gbé kò matter, òun kọ́ ló máa determine. Yẹpẹ ló máa sùn, inú yẹpẹ ló máa sùn. So just understand that o ò sí ń bí ìlànà ọ̀la kan tún bọ̀, ò tún ní sí ń bí yìí. Why you comparing yourself with anyone? Ọ̀rọ̀ wa àtẹnìkan ò jọra wọn. Máa dúpẹ́ fọlọ́run. Apá tí mo nà sókè yìí, o ò lè rà á. Ẹnu tó fi ń sọ̀rọ̀ yìí, ò lè rà á. Àwọn kan ní tó ń ṣe wọ́n, wọn lè express ẹ̀ mọ́, wọn lè sọ síta. Kò sẹ́nìkan tó ju ẹ lọ. Àdánwò la fi jura wa lọ. Nǹkan tí wọ́n níyẹn, nǹkan tí wọ́n ò níyẹn, wàá rà wọn tó ní tára ní wọn. Nǹkan tí wọ́n yìí ń tọrọ, wàá wá rà wọn tó ti ní tí wọ́n tún ń sunkún. So please, má dára ẹ láàmú, má fojú àbùkù wo rẹ, má dúpẹ́ fọlọ́run. Ẹni tó bá ti mọ̀ pé no one owes me anything, ẹ máa tiẹ̀ gbọ́, ah, Ọlọ́run yóò máa jẹ mí ní nǹkan kan, mi máa pọ́n mi ta fún un, ó máa ṣe mí lóore, ìyẹn máa ti tó kó máa dúpẹ́ fọlọ́run ọba. Ah ah, ẹ wo nǹkan tọ́lọ́run ṣe fún mi. Kí lèmi ṣe fọlọ́run tó fi dá mi sí? Kí lèmi ṣe fọlọ́run tó fi jẹ́ pé nǹkan tí ò fáwọn èèyàn ó fẹ́ mi? Kí lèmi ṣe fọlọ́run tí ò bá kidney mi jẹ́, tí ò bá liver mi jẹ́, tèmi wà ní cancer nsìn? Kí lèmi ṣe fọlọ́run? Ṣé mo mọ̀ ọ́ rìn ni? Ṣé mo mọ títì sọdá ni? Ṣé mo mọ time téèyàn ń cross ọ̀nà ni? Ṣé mo mọ time tí armed robber ń kọjá àbí tó fẹ́ yìnbọn stray bullet? Ah ah, be grateful to Allah. Má wo aago aláago ṣiṣẹ́. Nǹkan tó ń pa wá ni pé ntẹ́nìkan ní táwa ò ní, ó ń disturb wa. A dẹ̀ mọ̀ pé gbogbo wa pátá là ní ní nǹkan eventually. Òfo ni nǹkan fẹ́ kó ní, òun ní iṣẹ́ rẹ̀. Máa kírun ẹ, máa ṣèbádà ẹ, máa sin lọ́hùn ẹ lọ, kó máa dúpẹ́ ní gbogbo gbà. Ó mọ̀gbà tó máa lọ. Èèyàn ò lè plan kó máa lọ, kò sí nǹkan tó lè ṣe. Wàá kàn rí pé nǹkan tó ń ṣe tó fi ń gbélé ayé ló máa ṣe tó ní fi ní gbélé ayé mọ́. Àwọn mélòó ló bá láyé? Àwọn mélòó ló máa bá ẹ? Walk around and give thanks to Allah. So ọ̀rọ̀ lórí psychological stress ni mo ṣe sọ yẹn. So ẹni tó bá ti mọ̀ pé ìrun ni mo wá kí, tó bá ti ń kírun yóò máa dùn pé nǹkan tí mo wá ṣe lélẹ̀. Ẹ ìgbégbó information tó ń fún ẹ gbélẹ̀. Àsìkò ìrun ti tó, ẹ jẹ́ ká kírun. Àsìkò àwẹ̀, ẹ jẹ́ ká gbàwẹ̀. Ẹ jẹ́ kí n ṣe léyìí fọlọ́run mi. Nǹkan tọ́lọ́run ni mo gbọ́dọ̀ ṣe lélẹ́yìí. So that is that. Ọlọ́run á san yín lẹ́san rẹ̀. Somebody is still asking how to perform janaba. Janaba àti sọ lẹ́ẹ̀kan. So tá a bá ti parí lecture yìí, kẹ́ replay ẹ̀, ẹ máa rí, ẹ mọ̀ ká máa save ẹ̀ so you can replay it. So let me answer more questions. Do you have, ẹ máa ẹ post àwọn question yìí so that I can see it again. In the city where the central mosque said that if not sighted the moon here, so fasting starts on Sunday. Do we follow the sighting from Saudi and Nigeria, or we follow the directive? We follow the directive from our own central mosque. Well, you have your choice. Méjèèjì ló ní evidence. You can follow because moon ẹyọ kan ló máa yọ, but time tó ń rí ló yàtọ̀ ọ̀tọ̀. Kì í ṣe pé moon Nàìjíríà máa yọ lọ́tọ̀, tí Saudi máa yọ lọ́tọ̀, tibìkan máa yọ. Tó bá yẹ pé Anabi Muhammad sallam wà láyé, tó bá ti ní announce, gbogbo mùsùlùmí máa gbàwẹ̀ ni. So, but méjèèjì ló ní evidence. Evidence pé a ti gbọ́ pé wọ́n ti róṣù, ká bẹ̀rẹ̀ sí ní gbàwẹ̀ is valid, because ó ní ẹ gbìyànjú kẹ́ ẹ má lọ jẹun nínú Ramadan. So if you follow that one, you are safer. There's also another one tó ṣe é pé wọ́n gbààwẹ̀ according to their locality. So if you fast, for instance, after knowing that wọ́n ti sight in several parts of the world, you are safer. Ó ti mọ̀ pé mi ò jẹun nínú Ramadan nìyẹn, mi ò dẹ̀ lose anything for fasting. So you will just say that tí wọ́n ti rí ń bẹ́ yìí, mo believe, mo dẹ̀ gbààwẹ̀ mi, o ti safe nìyẹn. Ẹ wà wá ń sìn báwa ṣe gbọ́ kí wọ́n ti rí ní Saudi, ẹsẹ̀kẹsẹ̀ àti bẹ̀rẹ̀ tiwa. So because oníkálukú máa déwájú Ọlọ́run rojọ́ tiẹ̀. So lóòótọ́, à ń retí kí Sultan sọ̀rọ̀ bẹ́ẹ̀ gbàtà ti rí evidence ike wọ́n tẹ̀ ti rí anywhere. I have me, I'm okay. Mo kàn máa dúró fún ẹ̀yin kí n tó lè announce. Máa jẹ́ kí Sultan kó announce so that as Nigerians, I will not play the role of Sultan. I will want the Sultan to play his own role, and that's why ẹ̀rí pé ó pẹ́ kí n tó post. But mosque tí mo ti kírun, ó kún fàyà, because gbogbo èèyàn ti lajú sí pé ah, a máa ti rí sáré tó ti kí tàràwì. Okay now, àwa náà ti bẹ̀rẹ̀ nìyẹn. Kì í ṣe pé oṣù ojú ẹlẹ́gba máa yọ lójú ẹlẹ́gba, kì í ṣe pé oṣù kan máa yọ níbì kan. So everybody tó bá ti gbọ́ pọ́n ti róṣù, because kò likely kí wọ́n fún ara ẹ fojú rí, machine náà dẹ̀ fi ń wò ń sìn, wọ́n dẹ̀ ti rí. So if you are in UK and you have heard that they've started, you should start your fasting. You lose nothing by fasting. So, but if you want to wait fún àwọn tọ̀dọ̀ yín náà, there's no problem, but the information you have had is sufficient for you, because gbogbo wa yìí break ara wa into nations wọ̀nyẹn kò disturb information. The Muslim world is one world. Àwọn tó hàn bá rí information gbà, they are safer. So Ọlọ́run á ṣe nírọ̀rùn. I plan fasting tomorrow, just in this. Okay, thank you so much. Yes, can we have more question? Can we allow a child of 8 years to fast? Yes, we start training our children. A máa ń kọ́ àwọn ọmọ wa díẹ̀díẹ̀ ni. So tó bá gbààwẹ̀, ẹ máa máa fọgbọ́n ṣọ́. Tó bá lè gbedélẹ̀, bismillah. Tó bá di ọwọ́ ọ̀sán, tó bá yarí mọ́ yín lọ́wọ́, ẹ sáré fún ní nǹkan, ẹ tún ní kó má jẹun mọ́ o. You are still fasting o, you are still fasting o. So fast àwọn ọmọ máa ń fine gan, but nǹkan tẹ́ máa fi máa shock ẹ̀ lẹ́gbẹ̀ẹ́gbẹ́ wà títí tí ẹni yẹn máa fi mọ̀, tó máa tí ààwẹ̀ máa fi mọ́ lára. But ẹ má force ọmọdé pé dandan ó ní láti gbààwẹ̀. No, fasting ò tí compulsory lórí ẹ̀. Ẹ rí i pé ọmọ gbọ́dọ̀ bàlágà kó tó lè gbààwẹ̀ nínú Islam, bẹ́ẹ̀ tá a máa ń kọ́ wọn láti kéékèèké. Kí ni sign tá a fi mọ̀ pé ọmọ ń bàlágà? Ọmọ tó bá ti ń ṣe nǹkan oṣù, ọmọbìnrin, at whatever age, ó ti reach puberty. Tó bá jẹ́ ọmọkùnrin ni, tó bá fi jẹ́ni tó ti release sperm, òun náà tó ti ejaculate rí, ó ti bàlágà. Tó bá jẹ́ pubic hair, irun abẹ́, ó ti hàn lábẹ́ wọn, wọ́n ti bàlágà. Bákan náà, tí wọ́n bá wá rí gbogbo yẹn, tó bá fi lè pé ọmọ 15 nínú Islam, ó ti bàlágà. So thank you so much. Mo ń bọ̀ o, mo yìí máa gbé phone call yín o láti Texas, mo yìí máa gbé o, but let me just answer more questions. Please, I want to ask how compulsory Tarawih is for women, especially after the stress of doing house. Okay, Tarawih is very good for women. Kò sí wàhálà tẹ́ fẹ́ ṣe lójú ọ̀nà Ọlọ́run tẹ́ ní gbalada. So that's why tán ní obìnrin ó lè kírun ẹ̀ nínú ilé. Ìtorí iṣẹ́ tọ́lọ́run ọba gbé fún wọ́n ṣe gbà á láyè kó kírun ẹ̀ nínú ilé. Ó lè kírun pálọ̀ ọkọ ẹ̀, ó lè kírun ẹ̀ nínú yàrá ẹ̀, ó dẹ̀ máa gbà ládàá rẹpẹtẹ. So that's why tó ṣe pé ìrun jọ̀mọ́ yẹn, ọkùnrin ló compulsory fún. Obìnrin tó bá dárùn ẹ̀ kí, ó máa gba ládàá rẹpẹtẹ. So, but a máa encourage àwọn obìnrin kan lọ sí mosque nítorí pé kán lè learn nípa ẹ̀sìn wọn, torí ẹlòmíì tó bá dá wà lójú kan, kò tiẹ̀ ní learn anything. So that's just it. So tàràwí yín, ẹ try kẹ́ kí kẹ́ yan náfìlà yín, ẹ má ṣọ̀lẹ lórí ẹ̀. Ramadan tá ti ń retí ló dé yìí. Àwọn kan fẹ́ kó dé báwọn, wọ́n ti kú, wọn sí láyé. So Then can a pregnant woman of 2 months fast? Yes, obìnrin lè gbàwẹ̀. In fact, alára ló mọ bára òun ṣe rí. Ìwọ tó pregnant, tó bá rí pé o lè gbà, bismillah. So tó bá rí pé ara ẹ ò lè gbà, o lè filẹ̀. Ẹ jọ, ṣé a lè bẹ̀rẹ̀ àwẹ̀ lọ́la? Yes, a ti bẹ̀rẹ̀ àwẹ̀ o, ọ̀la ló bẹ̀rẹ̀ o. Aha. So ẹni tí n bá ti rí question, kó tún resend ẹ o. If I give my parents and my siblings food during Ramadan that are not living with me, am I going to do zakatul fitri on their behalf? Yes. Zakatul fitri yẹn, ẹni tó bá jẹ́ pàwọ́ là ń bọ́, a máa ṣe, a máa yan zakatul fitri on the person's behalf. For example, n sìn pé I'm feeding my wife, I'm feeding my husband, I'm feeding my children, I'm feeding my parents. Gbogbo wọn, wàá wá yan zakatul fitri lórí èèyàn kọ̀ọ̀kan nínú wọn. Can a wife cook for her cheating husband during Ramadan? Ah, èwo ni cheating husband? Irú qualification wo nìyẹn? Ọkùnrin tó bá ń ṣe bẹ́ẹ̀, kó lọ jáwọ́. Nǹkan burúkú ni o, nǹkan burúkú ni. So ẹ má máa, kò dá ká máa cheat, kò dá ká máa gbogbo ká repent during this Ramadan, but you have to do your duties as a wife. Pregnancy at early stage is tiring. Can I sit sometime to perform my tarawih? Yes, you can sit to perform your tarawih even if you are not pregnant. If you are just tired, because tarawih is a nafla, so you can sit to perform your tarawih. But if you are strong enough, you should stand. Can you perform ablution with bucket or bowl you use to bath? Yes, ẹ lè fi ike tẹ́ fi máa ń wẹ̀, ẹ lè fi ṣàlùwàlà. Now, do we have to pray nafla before Ramadan? Nafla before Ramadan, nafla náà là ń yàn yìí, òun là ń sọ yìí. Nafla tarawi onílàdá gan-an. So onílàdá gan-an, Anabi salam emphasize ẹ̀. So ipò nǹkan tí a kàn lè fi ṣeré pé kò necessary, ó necessary o nínú Islam. Ó dẹ̀ ṣọ̀ràn yàn, ó ṣọ̀ràn yàn bí, àmọ́ kò sí ní category àwọn five daily salat yẹn. So Anabi salam, Ọlọ́run ní wàá máa tákùn rọ̀ sófà nítorí tánà bí bá ti ní kẹ̀ṣe kẹ̀ṣe, ẹ̀rí pé òun náà ṣe ni dẹ́rẹ́ rí pé Quran pàṣẹ ká kírun lóru yẹn. So ládàá yẹn dẹ̀ pọ̀ gan. Àmọ́ ẹni tí ò bá kí nọ́fìlà yẹn, ó láwẹ̀ o. Tó bá gbàwẹ̀, ó láwẹ̀ o. So but ládàá yẹn ni kẹ́ jẹ́ kí a target. Tá a bá ń bẹ lọ́hùn, nǹkan tọ́lọ́run bá fẹ́ ká ṣe ni ká máa ṣe. A man came to your house to ask you in marriage. Can you cook for him? No, you cannot cook for him. To ask for marriage, báwo? It's only the person who is married to you that you can. So if it's in the process of marriage, àbí gbogbo àwọn nǹkan báwọn yẹn, oníbàárà ń bó lè bọ̀ nìyẹn. So your parents, tó bá wá káwọn parents yín, your parents can host them. Tó bá jẹ́ pé wọ́n wá ṣe mọ̀ mí mọ̀ ẹ́. But mo ti ní kẹ́ discourage kọkùnrin máa wá obìnrin wálé tí ò tí ì fẹ́. Tẹ́yìn méjèèjì bá ti wà pọ̀ nínú yàrá kan, àṣetánì lẹ́nì kẹta yín, ó máa máa gbé signal tí nǹkan burúkú fi máa ṣẹlẹ̀ láàrin yín. Can a person brush in the morning while using toothpaste? Yes, when you are fasting, you can brush. It is allowed. When you are fasting, you can brush. Please, sir, we in diaspora, we don't have the privilege of performing Tarawih. What can we do? No, you can perform Tarawih o. Kí ló ṣẹlẹ̀ l'abroad tẹ́lẹ̀ kí? Tó bá yẹ pé ìjọmọ́ lẹ sọ, you can pray alone. You can pray it in your room now. Breastfeeding woman, can she fast? If she is able. If she is not able, she should not fast. She will delay it and fast later. Okay. Do we have to pray nafla after Isha before Tarawih? Yes, nafla méjì wà tó jẹ́ sunnatu muakada, tó jẹ́ ti Isha. Tó bá dẹ̀ wùn yàn, èèyàn lè fi kí Tarawih, ìkan nafla náà nìyẹn. So ó gbé náà, ìkan náà ni. O lè kọ́kọ́ yan méjì yẹn kó tó bẹ̀rẹ̀ Tarawih ẹ̀. Tó bá dẹ̀ wùn, ó dẹ̀ lè fi Tarawih gbé, nafla náà ni. Yes, the nisab for zakat, sir. Okay, it's 1.9 million. That is owó gold nísìn now, and I promise to even get it. Jẹ́ kí n wo kíní àwọn zakat and sadakat. Let me check it for you. You can always check information from Zakat and Sadaqat Foundation online, and you get most of these answers there. Ó dà ní pé first page wọn gan, gbogbo ẹ̀ máa ń wà ńbẹ̀. Zakat and Sadaqat. Mo fẹ́ get kíní nisab zakat, the accurate amount. Okay. Pay your fidya, pay your zakat, pay your zakat calculation. I'm on their page. Okay, so on their page, there is nisab. Nisab yẹn, there is one for gold and one for silver. Kó má bàa jẹ́ pé èèyàn máa sọ pé àmì ìwọ àwẹ́wà o, àwẹ́wà Arówólò Ventures, àwẹ́wà o. Nisab ti silver is 208,000, 208,283 naira, 208,283 naira. So màá ṣàlàyé ẹ̀ sìn. Then ti gold is 1,545,192. So what it means is that tíyàn bá gba gbogbo owó téèyàn rí gbà, tíyàn bá yọ liability kúrò, èyí tó bá ṣẹ́kù láàrin ọdún kan tó bá tó 1,000,545, èèyàn á wá yọ 2.5% of it. So tó bá dẹ̀ jẹ́ pé èèyàn rí pé owó mi ò pọ̀ tó yẹn, wàá wá mọ̀ọ́mọ̀ fi silver wọ̀n kó lè rí pé ó san zakat, because zakat is 208,283 naira. So báwo lè ṣe máa sọ pé ó wọ zakat? But ẹlòmíì wà tí ò wọ̀ o. Ẹni tí ò bá wà zakatable, ó máa wà sadakatable. It means that sadakatable ni pé ó máa lè yan sadaka tó bá tẹ̀ wọ zakat. So gbogbo ẹni tó ṣe pé ó ń ṣe civil service, I mean civil servants, salary ẹ ló máa calculate. Gbogbo owó tàǹtí ẹ fún ẹ, gbogbo owó tí bọ̀dẹ́ ẹ fún ẹ, gbogbo ẹ ló máa calculate. Àwọn owó ẹ̀tọ́ ni o, kì í ṣe bribe o. A kì í kó bribe jọ pé a fẹ́ yọ sàkà ń bẹ̀ o. So tó bá kó gbogbo owó yẹn jọ láàrin ọdún kan, tó calculate ẹ̀, owó kì í dúró bẹ̀ẹ̀ tí wọ́n ló máa calculate iye owó tó wọ ọwọ́ ẹ̀. So tó bá dẹ̀ ti wá calculate ẹ̀ tán, wàá wá yọ owó tó fi sanwó ilé, owó tó fi sanwó school, owó tó fi sanwó àwọn nǹkan tí wọ́n náà need fúnra rẹ̀. Tó bá yọ kúrò, tó bá jẹ́ pé kò wọ zaka, you are home and dry, kò sí wàhálà, wọn ní kó lọ yáwó láti san zaka. Bẹ́ẹ̀ tó bá jẹ́ pé o rí pé owó tó ṣẹ́kù ó tó yẹ báyìí, wàá wá yan zaka yẹn, which means wàá lọ yan 1/40 yẹn náà ní 2.5%. Àwọn mùsùlùmí, 2.5%, but you can pay more than that. But gẹ́gẹ́ bí mo yẹ sọ fún wa, ẹ kọ Zakat and Sadaqat Foundation, ẹ bá wọn sọ̀rọ̀ lórí any information tẹ́ need lórí zaka. So wọ́n máa guide yín lórí gbogbo bó ṣe yẹ kẹ́ ṣe zaka yín. So and I can give you their number. So mo ti rí nọ́mbà kan, but let me get. So anytime tí ẹ bá ti fẹ́ ṣe anything about zakat, there are so many zakat foundations. Most organizations ni wọ́n ní zakat. Okay, nìkan ni, what if we can't remember the total amounts? Then you have to take a lump sum, because it's better to pay zakat by mistake than not to pay zakat by mistake. So máa ń da kí ká máa kọ́lẹ̀. Tá a bá ti wá rí i pé a ti miss ẹ̀, àkọọ́lẹ̀, àwa mọ̀ọ́mọ̀ lo iye kan bẹ̀, but for the future, a máa make sure pé à ń kọ gbogbo ẹ̀ sílẹ̀. Ok, so ẹ jẹ́ kí n fún yín ní nọ́mbà ẹ̀yọ kan tí mo rí níbí báyìí. By the time you call this number, They will talk to you. 08055678355. Àwọn Zakat and Sadakat Foundation. So you can get any information from them. 08055678355. So you didn't see message on your WhatsApp again, then you talk to the media assistant. His number is, ìyẹn media assistant, ẹni tó máa ń fi nọ́mbà wọn sí orí WhatsApp, a fún wa lánàá, a fún wa ní nọ́mbà yẹn, 080, no, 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 07033409144. Ẹ bá mi kọ sórí screen. Àwọn tó bá fẹ́ join WhatsApp group, 07033409144. Báwo la máa ṣe ṣe àníyàn Ramadan? Ẹ torí pé ẹ ṣẹ̀ join wa ni, inú ọkàn yín làníyàn yín máa wà. I am on night shift and I only had time to pray for my child. I couldn't pray first Tarawih. Okay, you can still pray it in the night. Kò wábì kan, kò bá jẹ́ nọ́fìlà méjì. So can I do the zakat on behalf of my son who is outside the country? Yes, there's nothing you cannot do láti serve Ọlọ́run Ọba. When I was pregnant some years back, I managed to fast 21, and Afa misled us that I can use something to do the remaining nine fidya. Now I am hearing it from you that it has to be paid back. Can I pay back? Yes, you should pay back. Oninira. 07033403340 nínú 07033409144. So I want you to correct this number, 07033409144. So what is the judgment to someone who intend to give space of communication but not giving malice, but just to avoid fitna? Is it sinful in Ramadan to keep malice? Ẹ ṣe rí, Ọlọ́run máa ń sọ fún wa ní Quran, á sọ fún wa pé fasbiri ala ma yakulun, ẹ ṣe sùúrù lórí n táwọn èèyàn bá ń sọ, wahjurihum ajran jamila, kẹ́dẹ̀ rọra pa wọ́n lẹ̀ in a beautiful manner. It means, oh, keep malice, but ó kàn avoid the fìtínà wọn ni. So Islam allow wa to be on our lane, to be on our lane. Ẹ̀rí, so we don't have to, dandan kọ́ ni pé ká báyàn ṣe, but àwọn máa ṣe dáadáa sí wọn, but dandan kọ́ ni pé ká bá wọn ṣe. À ní ro aburú sí wọn, à ní ṣaburú sí wọn, a tún máa ṣàdúrà fún wọn gan, but dandan kọ́ ni pé ká bá àwọn èèyàn ṣe. So mùsùlùmí máa ń mọ when to avoid people beautifully, pé dandan kọ́ ni pé kí n bá lágbájá ṣe, kò dẹ̀ mean pé mò ń bàjá. Aha. So what time does sahur stop? Ìgbà tá a máa stop sàárè, òun nígbà tí àlìfájàre bá wọlé. So time àlìfájàre, mo dẹ̀ sọ pé 5:30 ní níbí, so 5:30 yẹn àní lè jẹun mọ́. So somebody says, "My work is stressful." Okay, I did not get the last part. If your work is stressful and you cannot join Jomo, you can do it alone. How can I perform zakat in USA? Yes, you just calculate. You calculate the amount of money. So I think it's 180 grams of gold. So nǹkan kan náà ni wọ́n fi ń wọ̀n káàkiri ayé. So can a retired person pay zakat? There's nobody who cannot pay zakat. It is either your money is up to the nisab or it's not up to the nisab. You don't have to go and borrow to make sure you are up to the nisab. Ẹni tó bá lágbára nǹkan náà ni kó ṣe. Ẹni tí gbogbo calculation owó ẹ̀ tí ò bá wọ̀ ọ́, irú ẹni yẹn ò ní láti san zaka. Kódà ẹlòmíì gan, ó yẹ kó máa san zaka fóun náà ni. So, but you do sadaka. Sadaka yẹn, gbogbo èèyàn ló lè ṣe sadaka. Kò sí nǹkan tá a lè fi ṣe charity. Anybody who wants to join the online Quran class should call 08026112360, inshallah. So I think this is 11:28. My intention is to stop at 11:30. On Lagos Television tomorrow in the morning, a máa bẹ̀rẹ̀ program wa from 6 to 6:25 in the morning. So Lagos Television, for those àwọn tó bá lè rí. Otherwise, eventually a máa post ẹ̀ lórí Facebook wa náà. So tẹ́ bá ń ṣiṣẹ́, if your work is so difficult, make sure you look for a way to worship your Lord. Ẹni tó bá ti ní mindset kí mo fẹ́ sin lọ́hùn mi, Ọlọ́run máa create àyè fún you. So if you are paying back debt, can you still pay zakat? No. Gbèsè ní number one tí onígbèsè ò ní sádàkà. Wàá kọ́kọ́ san gbèsè ẹ tán. Tó bá san gbèsè tán ló tó mọ̀ pé o lè san zaka àbí sádàkà, torí pé Islam ò fẹ́ ní wá lára. So I'm about to close. Yes, hello.
Yes, salam alaikum.
Wa alaikum salam.
Èmi mo pè lẹ́ẹ̀kan sà láti tẹ́lẹ̀ tẹ́lẹ̀ máa fún scholarship.
Yes.
Ah, mo fẹ́ sọ fún yín nígbà mo ní interest láti sponsor èèyàn márùn-ún fún Quran class yẹn.
Ẹ fẹ́ sponsor èèyàn márùn-ún? Allahu Akbar, fún Quran class. Ọlọ́run á san yín lẹ́san rí o. Ẹ̀yin èèyàn ṣe ń gbọ́, ẹni ta fún scholarship ló lóun fẹ́ sponsor èèyàn márùn-ún. So Ọlọ́run ọba àlékè ọlá. Ṣe rí nọ́mbà tẹ pè lẹ́ẹ̀kan yẹn? Mi mọ̀ bóyá ẹ ti pẹ́ nìyẹn.
Èyí tẹ̀ pé fún mi yẹn.
Ẹ.
Ok.
So tẹ bá ti pè
2611 yẹn.
Ẹ 2611, ẹ bá ti pè, kẹsọ pé ẹ fẹ́ fáwọn èèyàn ní scholarship. Aláwọn èèyàn ńlẹ̀ rẹpẹtẹ tán ti forúkọ lẹ̀ fún scholarship, tó yẹ pé a máa ń fún wọn ní batch by batch. Ọlọ́run á san yín lẹ́san rí o. Ẹ tún wá ń ṣe nínú Ramadan, ẹ̀san yẹn ò ló ń kà o. So Aha, mo ti rí lára àwọn èèyàn náà tí wọ́n apply ń bíbá ìtàn náà fẹ́ ṣe.
Yes, sir.
Mo rẹ́nìkan náà tó lóun náà ṣe join Islam. So
Mo rí fáwọn èèyàn online class. Mo wá wò pé
So gbogbo ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ apply, ẹ pè nọ́mbà yẹn, so kẹ́ lè jẹ́ àǹfààní scholarship tí màmá wa tún gbé kalẹ̀ yìí. Ọlọ́run á san yín lẹ́san rí o.
Aláwọ̀.
Àpadà sí aburú ò ní tọ́ sí yín o. So Islam tẹ wọ̀ yìí, ìmọ́lẹ̀ ńlá lọ́lọ́run máa fi ṣe láyé yín. Ẹ ní rí àpadà sí aburú tí ń da kò dá mọ́, Ọlọ́run má fi sínú ọ̀rọ̀ yín. Gbogbo ohun tó ti ń dùn mọ́ yín nú, Ọlọ́run ní sọ̀kò bànújẹ́ sí. Gbogbo yín náà tẹ́ ń gbọ́ wa látàárọ̀, so Ọlọ́run á san yín lẹ́san rí o. Somebody said, "I'm interested in the free online." So you need that sponsorship, beautiful. But what you need to do is call that number, 08026112360, and tell them that you heard that somebody has paid for five people and you want to be among the five. So text message ní kẹ́ fi gbé wọlé. Lágbára Ọlọ́run, èyí tẹ́ bá text ẹ̀ bẹ́ẹ̀ yẹn, they should be able to give you access to it, and you do it quickly so that it can be first come, first serve. So thank you all. Have a very happy Ramadan. Ẹ jẹ sàárè o. Ẹ kẹ́dẹ̀ ṣe dáadáa pẹ̀lú àwọn èèyàn, ẹ sokùn ẹbí pọ̀. Ẹ gbogbo wọn tẹ́ bá ti tọ́ bá ti ṣẹ̀yìn, ẹ dáríjì wọn o. So kẹ́yìn náà tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Ẹ má ṣe nǹkan èèwọ̀ o. Ẹ jẹ́ ká gbààwẹ̀ ibẹ̀ nípa àgbàwẹ̀ rí o. Ká kún fún sùúrù, ká kún fún askar, ká máa ṣàdúà, ká máa kírun ní gbogbo gbà. So àwọn èèyàn ń béèrè how much per class. I think it's about 90,000 for one person, because wọ́n máa ṣe 10 10,000 yẹn for 9 months. So ìyẹn ni fẹ́ni tó bá fẹ́ sponsor also. So Rabbana taqabbal minna innaka anta samiun alim wa tub alayna ya maulana innaka anta tawwabur rahim. Rabbana afrigh alayna sabran wa thabbit aqdamana wansurna alal qawmil kafirin. Rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina azaban nar wa adkhilna al jannata ma'al abrar birahmatika ya arhamar rahimin. Gbogbo ohun tí a dá wọlé yóò yọrí síre, àmín.
Gbogbo ohun tí a béèrè fún lolúwa yóò ṣe, àmín. Àyà rọ́bì gbèjà wájà kójú má tì wá, àmín. Àyà rọ́bì gbọ̀rọ̀ wá rò kọ́ta má yọ̀ wá. Jọ̀wọ́ wá dákun ràn wá lọ́wọ́, aláwùrọ̀bì ọba tí kì í ṣàṣe tí wá dá wa láre, ṣe bóun ló máa mọ̀ tán ilé ayé wa. Gbogbo ohun tí ń dùn wá lọ́kàn, ṣe bó ti yé ọ. Ìrọ̀rùn là ń bẹ̀bẹ̀ fún láyé àtọ̀run. Ẹ̀rín ìgbẹ̀yìn ló pọ́n wálé, jọ̀wọ́ fi fún wa, àmín. Abániṣe làláò wá, jọ̀wọ́ bá wa ṣe. Ìkàwọ́ rẹ lọ̀rọ̀ wá wà, kójú má tì wá. Allahumma àmín, Allahumma àmín, Allahumma àmín, Allahumma àmín. Bá a ti fẹ́ kọ́lọ́hún jẹ́ orí. Allahumma àmín. Èyí tá ò fẹ́ má fi ṣàdánwò. Allahumma ọláàánú rẹ, ọlá ìkẹ́ rẹ. Allahumma àmín. Ọlákun fàyàkùnú. Allahumma àmín. So inshallah, wọ́n béèrè how much per class is 90K, 90,000 to sponsor one person for 9 months. So it's 90,000, which is 10 10,000 for 9 months. So Ọlọ́run á ṣe nírọ̀rùn fún wa, but because they pay monthly, so it's very easy. So tá bá fẹ́, then ẹnìkan béèrè pé ṣé wọ́n ti bẹ̀rẹ̀ àwẹ̀? Wọ́n ti bẹ̀rẹ̀ àwẹ̀ o. Aha. So then nobody should look for excuse tóun fi ní kírun wákàtí 5 o. Ọlọ́run á ṣe nírọ̀rùn o. Ó wà ní diaspora, ó wà nílẹ̀ yìí, rántí pé inú sàárè gbogbo wa ń lọ o. Ẹ kírun dáadáa o. Ọlọ́run á ṣe nírọ̀rùn fún wa o. Títí ọ̀la tá a máa pàdé, ẹ rántí jẹ sàárè o, ẹ sì rántí kẹ́ gbààwẹ̀ náà, kẹ́ sì kí gbogbo òrùn yín. Wasalaamu alaikum wa rahmatulahi wa barakatu.